Una dey mad? Una dey craze? Kí ló fa gbogbo òṣì yìí náà? Ṣé ní ọjà lẹ wà ní ẹ ṣe bó lórí burúkú báyìí àtẹ̀yìn tẹ wà lókè yẹn? Ah! And I know say na this idiot, na this whole war go cause am. Your own too much, e too much.
Abeg, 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 no just shout for my head at all. You know say you come now, you talk say make everybody keep quiet, you keep quiet. I don't know say if you come, no be better thing go come out from your mouth. You come come now, you no ask your stupid friend, your aṣẹ́wó friend, wetin she do, you come dey here dey take side.
Hey, you wan come beat me?
Why no fit?
You dey mad?
Who you be? Who you be?
You never beat me. You never beat me. Olúwa o. Who dey? Who dey? Who dey? Yeah. So una know.
Tọ́ ọ bá gbẹ́sẹ̀ bẹ́ẹ̀ o, tọ́ ọ bá come back here, come back here.
Calm down na, wetin come cause God?
Ta ló ṣe tán àti kú? Ẹni bá ṣe tán àti kú kí n gbóhùn rẹ̀ ń bẹ̀ o. Ẹ wá bí náà, ṣé ẹ̀yà wèrè rí ni? Sáwọn bàbá yín àtàwọn ìyá yín tí wọ́n bí yín, wọ́n fún yín lógógóró mu láti kékeré ni? Kí ló ṣẹlẹ̀? Ẹ ní tìjú ara ni láti jọ́sán lára àwọn èèyàn ti pè mí wípé kí ló ṣẹlẹ̀ pé wọ́n ń jagun ní irú òsì orí burúkú wọnú.
But calm down now. You no suppose dey play gun matter now. You no reach that one, we go settle am, abi? We go settle am now. You come dey use gun dey threaten me. You gun play no good now. You wan give us heart attack?
Play?
We go settle am now.
Go play o.
Abeg, I no like gun. I no like gun play, no vex.
Ẹ ọ̀dà kò burú, kò burú, kò burú. Mọ̀ ń gbọ́, kí ló yẹ ṣẹlẹ̀? Torí pọ́n ní agbẹ́jọ́ ẹni ẹnìkan dá àgbòsìkà ni Ọlọ́run sì ní sèmi lágbòsìkà. Kí ló ṣẹlẹ̀?
Àlàbí, ẹ má bínú jọ. Olóṣèlè ló lọ ń fa wàhálà. Ẹ mọ̀ pé mi like wàhálà. Olóṣèlè ló lọ ń cause rubbish now. Èmi olóṣì. Ó ń sọ̀rọ̀ sí o sọ̀kan tó ṣẹlẹ̀ o. Ó sọ wàhálà tó dá lẹ́ wá sọ pé mi olóṣì, you dey mad. Your mama dey mad.
Hey! Sáwọn parent ò sọ fún ọ pé olóṣì ni wọ́n gan láti kékeré? Torí tí ọba jẹ́ bẹ́ẹ̀, ó tún wà wájú mi, òun péyàn ní idiot, idiot. What do you mean? Dákun sọ fún mi. Ọ̀rẹ́ ti yé mi, ó ń ṣe lémọ́lémọ́ rẹ lórí ọmọbìnrin. What if I hold you in my hand? Bí n bá gbọ́ ọmú sọ́wọ́ mi báyìí, bí n bá gbọ́ ọmú sọ́wọ́ mi báyìí, wọ́n fún ọgbẹ́ ni ọgbẹ́ tán ráúráú ni. Ah, ọ̀dà kò burú, ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ tọ́ mi, ẹ tọ́ mi dáadáa.
Ṣé bẹ́ẹ̀ ló ṣe lè kẹ́ dájọ́?
Wọ́n gbọ́. Ẹ̀yà, go to your room, go your room, ẹ lọ lọ. You dey talk? Kí ló fẹ́? Tí bá orí yín yí dànù kankan. Àwọn òpònú mọ́sákárà wọn ni wọ́n lè pa wọn.
Àní máa ṣàwọn lórékelẹ̀ wá iṣẹ́.
Eré ṣe gbogbo yín.
Ee ee, ẹ ṣáà jókòó, àtàwọn alábòsí àtàwọn olójú ayé. Wàhálà. Una dey mad? As in, una dey craze? Who dey? Mi ìfẹ́ gbọ́ abẹ́ ìjà wèrè ẹ̀yìn àtàwọn ta ni.
Àwọn idiot ẹ̀dá.
Baby girl for life.
Ṣé ìyá wèrè? Sórí yóò burú báyìí.
Mama J, abeg, na abeg, make you tamper justice with medicine with them, abeg. Abeg, mama. Tuale.
Ẹ̀yin méjèèjì, ṣé òtẹ́ ìjẹ́lẹ̀ ó jẹ́lẹ̀ bàbá ńlá kú bàbá yín ni? Àbí àláyà yín ló kó wá síbí ni? So mi ò sílé for 2 days. Ẹ dẹ̀ ti sáré sọ bí di kinní. Kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ bà business jẹ́ fún mi? Ṣé ìṣí èrè ni? Àti sórí yìí burú ni? Kí ló ṣẹlẹ̀ gangan ná? Ẹ́ Lámì, mo ń gbọ́ ẹ, kí ló ṣẹlẹ̀ o?
Pa èmi àti ẹ máa lọ pa.
Òwèrè sọ sókè fún mi jọ. Ah, kí ló ṣẹlẹ̀? Mo ń pariwo, ò gbọ́ mi ni.
Èmi àti ẹ lọ pàrọ̀ kan lánàá ni o. Nítòótọ́ èmi àti ẹ làwọn guys yẹn gbé, but ìgbà tá a máa fi dé hotel tá à ń lọ, àwọn guys yẹn dẹ̀ decide pé èmi nìkan náà fẹ́. Mo dẹ̀ ṣe àwọn méjèèjì.
Ẹ lọ. Mo ń gbọ́ ẹ lọ.
Àtàná yẹn ló ti bá mi ó dẹ̀ bá mi fà, ó bá mi fà. You understand? Mama, èmi ò Fọlákẹ́. Mo sọ ẹ pé Lámì ló lọ bá àwọn guys yẹn pé ó máa jọ ṣe àwọn méjèèjì papọ̀.
Every time níbi tá a wà, ó máa ma ṣe bẹ́ẹ̀ ni pé òun nìkan lòún gùn jù. Kí ló dé náà? Aṣẹ́wó oníranú òṣì.
Kí wèrè sọ́ọ̀sì náà. Aṣẹ́wó tó ń pèèyàn láṣẹ́wó. Pẹ̀lẹ́ o, ọmọ ọmọ mi jí o. Mo ń gbọ́ ẹ lọ, kí ló ṣẹlẹ̀ lámì?
Mama J, irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Ó wà ń bẹ̀ gbà táwọn guys yẹn pè mí náà. Àbó sí bẹ́ẹ̀ ni, àbó ló ṣì ní bèbí mi. Ó dẹ̀ sún sẹ́ pé mo wà bẹ́ẹ̀.
She was there.
I was there. Ẹ̀hẹ́, tí bá wà ń bẹ̀ nǹkan. Ìgbà tó mú wọn lọ kọ́nà, ṣé mo mọ̀ kọ́tẹ́ yìí tí gbogbo yín tẹjọ́ sọ ni? Èwo ni I was there? Ṣé mo mọ̀ kọ́tẹ́jọ́ sọ ni? Báyìí ní bèbí ìṣá.
Ẹ bọ̀, ṣé wọ́n ń sùn gbà tí wọ́n ń bá sọ̀rọ̀ ni? Ṣé same training kan gbogbo yín gbà lọ́wọ́ mi ni? Ẹ sọ̀rọ̀ náà. So wá sùn, inú wa ń bí ẹ àbí? Anyway, sórí ó ti ṣẹlẹ̀ nìyẹn o. Ó ṣẹ̀ sọ́dọ̀ Lámì lénìí ni, ó lè ṣẹ̀ sọ́dọ̀ tiwọn náà. Ṣó ti gbọ́ mi? So in other news, baby girl, má bínú. Ṣó ti gbọ́ mi? Ṣé ẹ̀ ti tiẹ̀ tó yẹ kó jẹ́ ẹ̀tọ́ ẹ̀, màá make sure pé mo gbà fún ẹ. Ṣó ti gbọ́ mi? So ẹ jẹ́ kó parí síbẹ̀. Then everybody yín, ẹ fẹ́ lè ṣe last one. Mi ò lè parí ìjà fún anybody mọ́. Ṣé ti gbọ́ mi? Tí bá tún gbọ́ pé anything tún ṣẹlẹ̀ láàrin méjì, you people will not like my other side. Màá change gbogbo ẹ̀ fún yín. Kí ló dé? Ẹ dẹ̀ sọ bí di ilé aláriwo. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, kó lè dání gbogbo wa ń lé kiri o. Ṣé ẹ ti ríṣẹ́ síbòmí ni? Ẹ̀yin méjì mo bá sọ̀rọ̀, kẹ́ ẹ wojú mi màá.
Okay, mama, ẹ má bínú mà. Don't set like that.
Mama has spoken, man.
Now go.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní káwọn girls méjèèjì kan hug ara wọn náà. Ká lè mọ̀ pé títọ́ nu wọn.
Ọ́ọ̀gì kan kìsì ni, ṣé Mama J máa sọ̀rọ̀ èèyàn kan máa sọ pé orí òun yìí ni? Ah ah, on which level?
Ẹ̀yin méjì, ẹ so mọ́ra yín.
Aláṣẹ́wó ń jà pẹ̀, a máa jà, a máa settle ẹ̀ náà ní ìyàwó. Ọmọ mi náà ló jẹ́. No set olóṣì.
Mo fẹ́ sáré gba nǹkan sálẹ̀, so màmá dúró de yín sálẹ̀ ṣùgbọ́n.
Wetin happen now? We dey follow go now.
Ah, no, jẹ́ kí sáré, time ti lọ, kí ni important gan.
Wait now, ó dẹ̀ dúró náà, àwọn yòókù máa tó ṣe tán.
Rárá, time ti lọ, jọ jẹ́ kí ni important jọ, màmá dúró de yín sísàlẹ̀ ṣùgbọ́n ẹ má pẹ́ o, màmá dúró de yín sálẹ̀.
Babes! Ah, na you sabi. Alpha, Rose!
Abeg, you dey come o.
Ah, make na time do fast.
You dey come, abeg.
Okay, I don hear.
Farabalẹ̀, ní sùúrù, gbogbo tó ń sọ yìí, ní sùúrù, ó simple. Ṣébí mi rè náà ni èmi ní tiẹ̀, ìwọ ní gbọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ ó kà wá mọ́ ọ̀rọ̀ ajá sí wa, já sí wa. Ṣebí ẹni lọ́bì kan ni ẹ bá dé, èmi tiẹ̀, ìwọ tèmi.
Ah, rárá, rárá, ara mi ti ń kùn, mi ò lè gbá mọ́ jù.
Ọ̀ báwo ló ṣe ṣe wọ́n ọ̀ mo ṣe mo ṣe mo ṣe mo ṣe.
Ilẹ̀ ṣe bí.
Àwọn ọ̀rọ̀ mọ̀ sí bí dákun.
Ókè òkè, àwọn orí tí má ti dé mo máa fún ẹ lówó, ìyẹn tún kọ́.
Mo ti mọ̀ kówó náà dákun gbọ́dọ̀ wọ́n bèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀. Kí ló rí lára mi nǹkan ṣé tẹ́yìn mi àbí torí mo ọ̀gá?
Ìwọ ló mọ̀ ṣáà.
Ìwọ bẹ̀.
Bí náà.
Bó ló ti ṣe báyìí ẹ táìmù táwọn ọ̀rẹ́ rẹ bá lọ wá náà ni. Láti ní sùúrù, ó ṣe ní sùúrù náà. Àwọn ọ̀rẹ́ rẹ tó ń ọ̀dà ní sùúrù ya jẹ́ ń bọ̀ fúnra mi. Wọ́n bá ń bọ̀ ṣẹ́.
Lọ́ra ó yà náà, ìwọ ló pè tẹ́lẹ̀ tí ready.
Ah, baba, shut up na. Wetin happen? Ṣé ká máa fò lọ ni?
I no know.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣáà ní pé ká tó máa lọ sí club ni? Ah, if you know say you no go go, maybe make I call another person. No dey shout for my head.
Ibẹ̀ lẹ̀.
You don do you sef, you don do you. Dey go if you no fit wait.
I no know wetin dey do this girl. Na this girl no dey pick call.
Àmọ́ wá, ọ̀gbẹ́ni, wetin dey happen now? Which kind nonsense be this now?
I no know na. Calm down.
Today na Friday now. Which thing? Which
Calm down. Ó ní pé òun fẹ́ wá gbá nǹkan sálẹ̀ ni. I no know wetin happen.
Ó fẹ́ gbà kí ni? Wetin concern us with that now?
Then you go chill now.
See wetin?
Why you dey talk like this now? Ah ah. Ṣé bá jọ plan pàjọ máa lọ ni na? Why you come dey talk like this?
Abi, make she spoil market.
Make she spoil market.
Why you dey talk kini? Me, I dey go. If you no go, I dey go.
Abeg, mo dey go, abeg. Jẹ́ ká máa lọ, ó máa bá wa.
Dey go if you wan go.
You no go enter car.
Oga, dey go if you wan go. Una go just dey do like fool. No be the same time we go reach there.
Eh, we for stay there. You no need money. I need money. If you no need money.
Mi lọ́rùn o.
Àǹfààní àdúgbò lórékelẹ̀ wá yìí. Àní máa ṣàwọn lórékelẹ̀ wá yìí sẹ́.
Bó ní nǹkan sókànlẹ̀ sókànlẹ̀
Like national cake, everybody dey cut it oh.
sódì bẹ́ẹ̀.
She no dey tire.
Faster, faster, faster.
She no dey weak.
Ah!
She no dey tire. Yeah. She no dey weak. Lami, eh. Lami, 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 sweet. Asili manu. Lami, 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 fine. Namadi Lami, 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 na sisi. Lami, ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Lami, ìkárí ilé. Oho, sisi ò rọra ṣe. Oho, sisi ò rọra ṣe. Kò sóhun tójú kò ní rí tán.
Calm down now. Wetin happen?
Ah, wetin happen wetin? You don dey calm since now. Wetin be all this one now?
Lami, wait, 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 wait. Wetin be the meaning of all this nonsense?
I'm sorry, I'm sorry, I'm
I been calling you now. Ṣe dúró, ibo ló ti ń bọ̀ gan?
sorry. Mo
Wo abeg, abeg, I no fit wait.
O ti no nice now. O ti jẹ́ kọ́wọ́ ilé máa sọ̀rọ̀ sí mi now.
fẹ́ lọ gba nǹkan náà, I'm sorry, ẹ ṣáà má bínú, ẹ jẹ́ ká máa lọ.
It's not nice o.
I'm sorry now.
Abeg, we dey go, me I no fit wait, abeg.
I'm sorry.
Ah.
Olóṣì aṣẹ́wó oníranù.
Má dà lóhùn.
Ó ti ń rìn ẹ́.
I'm sorry.
Olúwa o, I'm coming, hey, I'm coming, I'm coming, I'm coming in the saddle, in the room, in the post, security post. Ọlọ́run gba ayé ní jẹ̀kú. Ọba yà láyọ̀ ọmọ àlè. Yes. Ọjọ́ ti dàbẹ̀rẹ̀ ara mi yára kò dé.
Lámì, má bọ̀, má bọ̀, má bọ̀. Lámì, jọ jọ torí Ọlọ́run. Kí ni mo rí ẹ tó ń ṣe yẹn?
Ah, kí ló mean? Kí ni mo ṣe?
Kí ni mo mean? A jọ wá sí club, ó fi àwa girls lẹ́ onípo fẹ́ lọ lo restroom. Then the next thing, kí ni mo rí tó ń ṣe náà tẹ̀ ṣàlàyé fún mi?
Mi ò understand. Ṣebí mo lọ yí ìzara mi ni mi.
Oh, ó lọ ìzà rẹ̀. Ó lọ ìzà rẹ̀ ni mo rí ẹ tó ń túnra ṣe. Ìgbà yẹn náà ni waiter ń bọ̀ tó ń tún belt ṣe Lámì. Ṣé kò ṣe pé ìkan tí mò ń rò ni?
Kí ló mean? Kí ló ń rò? Waiter.
Waiter.
Waiter ń tún bẹ́ẹ̀ ti ṣe wá ní kí ni? No, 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 no. Èmi sí waiter. Kí ló wá ah, no, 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 no.
Ha!
Ti ah, no, no, I don't like that.
Lámì.
Èmi àti waiter, waiter.
Waiter, waiter, waiter. Lámì. Lámì.
Báwo ló ṣe tiẹ̀ máa rò pé èmi àti waiter ń ṣe nǹkan?
Hey, ó dáa.
Ah ah, waiter, look at me now. No, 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 kò possible.
Chad ní sùúrù. I hope say you know say this guy no get anything for hand. So make you no just go useless yourself. You know wetin I talk.
I know.
You know wetin I talk.
I know.
Na you know. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn guys ẹ̀ ti ń yáwó gan. So get mo á wọ̀n pé kó má bàa miss out kí wàá pè é. Na why I dey look for you?
Oh, ṣé ọ̀rẹ́ mi.
Kí ni? Ah. Comot jare, no spoil my way. I dey come. Just if I go now, just follow me, yeah?
Pẹ̀lú ọkọ mi, kò sí wàhálà. Ẹ̀bọ̀ wá jọ, má lọ wá báyìí rodò, má sọ pé ó fẹ́ manage owó àbí o fẹ́ náwó tí daddy ẹ send ṣe tó sọ fún mi pé òun ti send owó ticket ẹ o. Má wá báyìí rodò o, ṣàánú mi o. O ti ra ticket? Ah, ó ti dà, ó ti dà. Ok, ọkọ mi. Lọ́wọ́ ṣe, ìmọ̀ máa expect ẹ lọ́la. Gbogbo nǹkan tó fẹ́ jẹ pátápátá tí mo mọ̀ pé o máa like, mo ti ń arrange ẹ̀ sílẹ̀. Gbogbo ẹ̀ ló máa bá lọ́la lágbára lọ. Jọ nítorí Ọlọ́run kọ mi, ṣe jẹ́jẹ́ o, mi ì fẹ́ wàhálà mo pé mi like wàhálà o. Ọlọ́run á máa bá mi múnú ẹ̀ dùn. Bó ṣe múnú mi dùn yín, Ọlọ́run máa bá mi múnú ẹ̀ dùn. Ó ṣe ọkọ mi, ó ṣe. Màá tún mo ṣe máa pẹ́ kílẹ̀ tó ṣù o. Mo máa pẹ́ o. Okay, love. I love you.
Abiyamọ tòótọ́. Ìwọ àtọmọ ẹ.
Ah.
Lẹ́nu wípé ó sọ pé òun fẹ́ dé lọ́la yìí, o ò pé rárá wàá ti pètò ẹ̀ máa.
Ah. Òun á ní dáadáa ni.
Ẹ̀mí wàá fẹ́ kó kẹbàjẹ́. Ó ti yẹ. Ah ah, kì í ṣọmọdé mọ́.
Ẹ wo mi kẹ́, ẹ wo mi ò kẹ́ bàjẹ́. Oṣù kẹfà tí ó ti lọ sí káàmpù lélẹ̀.
Mi ì tí ì fojú mi kọ àkànṣọ̀rọ̀ lórí fóònù.
Ẹ bọ̀ tó ń fúnra òun ṣọmọdé mọ̀ náà.
Ah, ẹ wo, ọmọdé ṣì ní lójú tèmi, ọmọdé ń dàgbà lójú yẹ o.
It's alright. Ọlọ́run á aṣọdé láyọ̀.
Àmín Kristi, àmín Ọlọ́run,
Agbára Ọlọ́run. Ẹ kò sí problem, àkújèrè wọn.
àmín Jésù.
Àbí?
Ẹ ti ń lọ.
Ẹ mo tẹ̀ wí pé kí n dúró de man tó sọ pé òun ń bọ̀.
Ah, ó better kẹ́ bá bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ lénìí o, torí ọ̀rọ̀ ẹ̀ ò yé mi.
Ẹ
Ọmọ ká tó bá ti róbìnrin lé sí, a máa ṣe bó ṣe wù bọ́. Tó bá ti rẹ́yìn tẹni ilé fúnra rẹ̀, àti mọ̀ká dáàdì wà nílé ni, á ṣiṣẹ́ tó yẹ kó ṣe.
ok.
Kò dẹ̀ ní gbé extra money lọ́wọ́ mi.
Ẹ máa bá wí ṣá, máa bá wí.
So ó better.
Ọ̀rẹ́, tèmi náà ṣe ń wọlé leléyìí ni mo gate máa pè mí sí ló sọ pé o ti dé. Ṣé wàá pa?
Yeah, mo wà okay o, àbí náà? Èmi wá ríyàn bí ni ìṣòro tí mo kọjá tí mo rí mọ́tò ẹ̀, mo ti mọ̀ pé ó máa wà nílé. Kí ló ń ṣẹlẹ̀?
Àbí? Mo wà ókè ọ̀rẹ́, ìwọ ńkọ́?
Èmi náà wà okay, mo wà okay. Báwo lẹ everything?
Well, fine, mo tẹ tètè kúrò níṣẹ́ lé nìyẹn, mo fẹ́ máa ní slight headache, so tẹ́ mo ṣe wá sílé. Alpha, báwo ni?
Mo wà okay tí ẹ ní sùúrù náà, tí ẹ ń bẹ́ẹ̀ sọ èyí tó ń jò tọrọ. Lẹ́yìn kó lọ bí iṣẹ́, kó padà wálé. Kí làwọn kan tó tún máa ń ṣe tó máa fi ń ṣe fàájì náà?
Lẹ́yìn kí n lọ síbi iṣẹ́, kí n padà wá. Ẹ ṣé nǹkan mi wà tó yẹ kí èèyàn ṣe ni? Iṣẹ́ yìí náà ni, you know me now, I'm all about my hustle.
Guy, ṣó fẹ́ para ẹ ni? Ṣó fẹ́ para ẹ ni? Ṣó tó bá ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ṣiṣẹ́ débì kan pẹ̀lú àtàǹjáyé yìí, ikú náà ni. Ṣó yẹ ẹ?
Ẹ tíyàn bá dẹ̀kun yàn á mọ̀ pé èèyàn ṣiṣẹ́. Ṣé èèyàn ò ní ṣiṣẹ́ ni? Tíyàn bá jókòó náà tó ní ṣiṣẹ́ ni pé èèyàn lazy. Mò ń ṣiṣẹ́, o tún complain. Kí ló fẹ́ kí n ṣe gangan?
Ok, gbogbo owó iṣẹ́ tó ń ṣe ń ṣe, gbogbo owó tó ń pa, kí ló fi ń ṣe?
Mo invest.
O invest.
Yeah, mo invest.
Ok, tó bá invest, tó bá rí profit náà wàá tún.
Wọ́n tún invest. Ẹ̀yin lẹ́mọ́ náà máa ń ṣòwò tọ̀dọ̀ yín bọ̀ investment lèmi ń ṣe.
Má worry, ọ̀rẹ́ ti yé mi. Mo mọ nǹkan tó need. Kí ló ń ṣe weekend yìí?
Weekend. But ọmọ routine mi now, right? Monday to Friday, màá lọ síbi iṣẹ́. Saturday, màá fi sinmi. Sunday, màá lọ church. Then repeat the whole routine again.
Ìwọ má worry, sórí weekend eléyìí tó ń bọ̀ yìí, àfilẹ̀ Fèmí, ó níbì kan tí fẹ́ mú ẹ dé. Ṣó yẹ?
Ó fẹ́ mú mi débi kan.
Wo ọgbọ́n tí wàá Fèmí jẹ́ kémi jẹ ayé orí mi tí mo bá láyé tó fẹ́ jẹ. Àwọn ayé wa gbádùn ni.
But wait, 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 sórí ọtí yẹn, èmi ò ní báyìí mú sí torí orí ń fọ́ mi, mi lè mọtí.
Ìwọ má mọ̀ tíṣà gbọ́ tí wàá Fèmí jẹ́ kémi jẹ ayé.
Ọ̀bọ̀ ìyàwó ọ̀rẹ́ yín lọ́dún kí wọ́n máa sá fún.
Kò ṣiṣẹ́, jókòó sílé, kò sí nǹkan mi tó ń fa ayé ẹ̀ ṣe. Ó wáyé wá ṣiṣẹ́ ni.
Pẹ̀lẹ́ ọkọ, rọra rọra.
Oh my God.
Yes, I know. Kò tilẹ̀kùn. Pẹ̀lẹ́, I missed you too, ọkọ mi. Pẹ̀lẹ́. You look good, bó ti dúdú díẹ̀ o. Ṣé òun Kánò yẹn ló tó burú tó yẹn tó jẹ́ kó jóná báyìí?
Ah, ohun bẹ̀yẹn bad. Ah, ohun bẹ̀yẹn kò easy rárá.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
I miss you.
Wàá scrub ara ẹ̀, wàá exfoliate skin ẹ̀, wàá lè máa dán kó tó lọ.
Mm-hmm. Mm-hmm. I miss you so much.
I missed you too, my love.
I miss you so much. No, ṣé wàá mú àwọn ẹ̀fọ́ tẹ́ máa ń sọ fún mi lórí fóònù yẹn? Ah, Daddy!
Baby.
Oh my God, Daddy, I miss you.
I miss you. How are you?
Ẹ̀wọ̀n Daddy bó ṣe sọ̀rọ̀.
Ó yẹ ṣe bí baby, ó mà ti ń serve.
Oh my God. Ah.
Kí ló dé tó wá rí?
Ẹ rí pé ó ti dúdú gan. Pẹ̀lẹ́.
Anyway, báwo ni Kánò?
I'm fine.
Oh, fine.
Mm-hmm.
Ọ̀run wọn kọ́, ó ju ẹ dáadáa.
Ah, ohun bẹ̀yẹn. Ah, no, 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 no. I don't want to talk about it.
Anyway, you are welcome.
Thank you, Dad.
Ṣé o jẹ tú àwọn Haúsá dáadáa?
Ah, mo fẹ́ jẹ tó pa.
Eh?
Mo jẹ́ ó fẹ́ wù lórí mi.
Kò ṣe ní jẹ.
But now I want to eat ẹ̀fọ́. Ẹ̀fọ́ ni mo wá fẹ́ jẹ báyìí.
I trust your mommy now.
Ah,
Mm-hmm.
A ti.
èmi, mo ti ro ẹ̀fọ́, mo ti ro iyán, mo ti ro àmàlà, mo ti rice, jollof àti fried, mo tún dín chicken torí mi mọ èyí tó máa fẹ́ jẹ́nu gbogbo.
Mm-hmm. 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 Ah, gbogbo ẹ̀ mo fẹ́ jẹ. Everything ni mo fẹ́ jẹ.
Gbogbo ẹ̀ ló fẹ́ jẹ.
Everything mo fẹ́ jẹ. Everything mo fẹ́ jẹ.
Pẹ̀lẹ́ ọkọ mi. So now you go upstairs to your room, shower, and then before you're ready, I'll set the table.
Okay.
Come, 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 come.
Yẹ kí mi bẹ́ẹ̀ gbé box wọ́n má worry.
Tẹ̀dó, ìgbà wo wà ní passing out yín?
Ó di September. Ó di September. Mm.
September.
Mm.
Ah. Ẹ báwo ni Kánò, ṣó enjoy?
Mm. Kano is a very good place.
Don't tell me.
Ah, Kano is a very good. In fact, inú mi dùn pé ibẹ̀ náà post mi sí.
Wow.
Mo tún learn culture and traditions àwọn Hausa.
Ó mì pò tí ń sọ Hausa ni ẹ̀.
Mummy, mo ti ń try díẹ̀ díẹ̀. Mo fi zo ìyẹn mi wá.
Èmi náà mọ̀ zo. Èmi náà mọ̀ zo.
Mo ti mọ, mo mọ ina wuni, ìyẹn mi pé báwo ni.
Ah, o ti try o.
Who is that?
Come in.
Báwo ni?
Mr. Bayo, ẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti àárọ̀ tán ti pè yín.
Ẹ má bínú mà, ẹ má bínú, mo sáré lọ ṣiṣẹ́ kan nu estate kan lẹ́gbẹ̀ẹ́ yín bíbá ẹni mi mọ̀ pé mo máa pẹ́. Ẹ má bínú.
Ìwọ òun yé sáré lọ ṣiṣẹ́. Ṣé kò ní tẹ̀ǹtẹ̀ pẹ̀lú ẹjọ́ ládìhùn?
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Ok, ẹ my dear, jẹ́ n sáré mú nǹkan tó wá gbà fún.
Ẹ má wá dìde ní oúnjẹ.
Èmi mo tẹ̀ ti wà ọ̀rọ̀ tẹ́lẹ̀.
Really? Ẹ lé ọkọ mi ń di oúnjẹ. Ẹ jókòó, ẹ jókòó. Please sit.
Kò ṣeré rárá o, kò ṣeré. Lámì ò ṣeré rárá o, kò ṣeré.
Èmi ni màá. Báyọ̀.
Gbogbo igi ni Lámì tó ṣàdógán.
Yeah.
Bí Lámì bọkùnrin lálejò, ó kẹ́ràn.
Mo ń bọ̀ o.
Okay.
Àfi kò tẹ́ lọ́rùn, àfi kò tẹ́ lọ́rùn. Àfi kò tẹ́ Lámì lọ́rùn, àfi kò tẹ́ lọ́rùn. Kì í sùn, kì í rẹ̀ Lámì.
Hello. How you doing? Mọ́mí ńkọ́?
Mummy ti jáde.
Ah ah, jáde kẹ̀. Wọ́n send message sí mi sìn pé kí n wá rí ọ̀wọ́n ni.
Actually, èmi ni mo fi fóònù mummy fi text yín.
Ah, why? Kí ló dé?
You see, since yesterday that you were, I've been thinking about you. I've not been myself.
I don't understand. Kí ló ṣẹlẹ̀? Thinking how?
I don't know. I like you.
You are just like a sister to me. You understand? So please, má gba ìjẹ́ lẹ́nu mi. Iṣẹ́ ni mo wá ṣe ń bì. Ṣòdìgbọ́, máa pe mọ́mì fúnra mi. Jọ.
Oh, no. Which sister? How am I your sister?
You going too far. Calm down.
Calm down.
Má dì mí mú bẹ̀ yẹn. Má dì mí mú, please.
Down.
Stop. Okay, hold, hold, hold on. Hold on.
Sweet, just relax. Calm down.
Ah.
There she go.
Gbé ilé pọ̀ o. But see, hold on, hold, hold. Sorry, I'm not comfortable here. Anything lè ṣẹlẹ̀, ó máa kó bá mi ni.
Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ha, Ha, Olúwa.
Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ha.
Just calm down. Don't worry, àwọn èèyàn ní dé.
Ha, ah, rọra, rọra tu, rọra tu, rọra tu díẹ̀.
Kò sóhun tójú kò ní rí tán.
Ẹ tu, tu, tu láti ibà, tu láti ibà. Ah, gbé.
Ìtìjú kan kò má sí mọ́. Níbo la yéye ń lọ?
Ẹ kú ilé o. Kí lélẹ̀?
Kí ló ń jó
Ọlámídé.
lọ́wọ́ ta kò lè fi jólẹ̀?
Lámídé.
Kí ló ṣe?
Kí ló dé tó sùn báyìí? Ara máa ró ẹ̀ náà. Ẹ̀rí bóyá sùn sórí chair ní ẹgbẹ́ ẹ̀gán òkan lẹ.
Kí ló dé tó lọ sókè lọ sùn? Ẹ́?
Lọ sí yàrá ẹ̀ lọ sùn náà. Ara máa ró ẹ̀mí tó sùn sí yìí.
Mo wo fíìmù sùn lọ ni.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Bóyá wá pẹ́ wọ látàárọ̀.
Ẹ traffic mà ni. For 2 hours la fi wà nù traffic.
Wow, látàárọ̀.
Pẹ̀lẹ́. Ìgbà tá tiẹ̀ ń bọ̀ sí i, a rí mọ́mí Sunday ní gate. Wọ́n ní Báyọ̀ wá wá sílé. Bọ̀ mo ṣọ̀pọ̀ ò lè rí. Ìwọ tó sùn báyìí tá a kanlẹ̀kùn tó gbọ́ ká tó fi kí ìwà ṣe.
Owó ṣe ń wò.
Mi ti mọ̀ ìgbà tó wá.
Ọ̀rọ̀ mọ̀ ẹgbẹ́ yẹn wá sílé.
Ta ló ń jẹ́ báyìí? Okay.
Ah, sọ̀rọ̀ ọmọ ẹ̀ Mẹ́la.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi. Kí ló mọ wá jẹ báyìí?
Mo fẹ́ lọ sùn, má jẹun.
Ọgbà ṣó ṣe ń lọ lọ́la?
Ah, mo ṣe lọ lọ́la.
Ó ń lọ. Ṣé bóde ẹ̀ kó bá wa ṣeré díẹ̀ sí? Kò tiẹ̀ lè bá wa ṣeré díẹ̀ sí kó tó lọ.
I like That's my baby, baby.
Ó ti tó, fọkọ mi lẹ̀.
Eh?
Ọ̀gì mi náà. Má rẹ̀ máa ti bẹ pack box ẹ̀ kó tó jí. Ṣáàrà sílẹ̀kùn yàrá ilẹ̀ díẹ̀ mi ní pariwo mi ní disturb ẹ̀ ṣùgbọ́n.
Kì í ṣe ọmọdé náà, ìwọ tún ni wọ́n máa bá pack.
Ẹ jẹ́ n bá pack box ẹ̀. Àkílódé, ẹ jẹ́ n tọ́jú ọmọ mi jàre.
Èyí ìyá ọlọ́mọ wẹ́wẹ́.
Kí ló máa jẹ? Kí sáré wá nǹkan ṣá.
Ó rẹ̀ mí, ó rẹ̀ mí tẹ̀yìn tẹ̀yìn báyìí. Kọ́ bá ń gẹ̀ tẹ̀yìn náà.
Lámì nàtúráyà kò jábọ́ kò fọ́. Àlàfi kò tẹ́ lámì lọ́rùn o. Àǹfààní àdúgbò lórékelẹ́wà yìí. Àní máa ṣàwọn lórékelẹ́wà yìí sẹ́. Like national cake, everybody dey cut it oh. She no dey tire, she no dey weak. I say she no dey tire, yeah. She no dey weak, Lami, eh, eh. Lami, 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 sweet. Asili manu, Lami, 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 fine. Namania, Lami, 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 na sisi. Lami, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, Lami, Lami ìkárí ilé. Oh, sisi ò rọra ṣe. Oh, sisi ò rọra ṣe. Kò sóhun tójú kò ní rí tán. Ìtìjú kan kò má sí mọ́. Níbo la yéye ń lọ? Kí ló ń jó wa lọ́wọ́ o? Ta kò lè fi jólẹ̀. Sèlémálé. Aloe ma. Alore. Oh, sisi rọra ṣe.
Ah, Amaka, why now? Wetin happen?
Abeg, babes, wait. Ṣé yàrá wa ni àwa báyìí? Àti yàrá wa láwọ̀ yìí.
A lè ṣì yàrá wọ̀.
Mo ní láti understand because kò yé mi.
Kò yé mi gan.
Lámi.
Kí ló ṣẹlẹ̀?
Ha! Ọlámídé.
Kí ló ṣẹlẹ̀? Kí ni kí ló ṣẹlẹ̀?
Jọ tó yọ lọ́wọ́. Ṣé mọ́mísí ẹ̀ mọ̀ pé Kánò ló wà báyìí tó ti ń sáà?
Jọ, ṣé kì í ṣe Kánò ni mo wà?
Baby, na Kano you dey.
Kánò lèmi wà o, Kánò tèmi rèé o.
Canada,
Kánò tèmi rèé o. Kánò tèmi ni mo wà yìí o, jọ torí Ọlọ́run.
Lọ́wọ́ tó jẹ́ pé nígbà tó dé yìí ó kàn lọ ṣe ní kiri olówó ti jájákújà yìí.
You know wetin dey baffle me? Tó bá wo ojú ẹ̀, bọ́tí ló máa pè. Kò ń ṣe ọmọ ìta o, ọmọ inú ilé la máa ń fi bọ́ ọmọ ọ̀tá gidi, like ọmọ ìta lélẹ̀. This one too gíran like tó ń jó "I'm coming." Ah!
Gíran tó níran.
Iṣẹ́ yẹn pọ̀ mẹ́. Àzínú gíran gan.
Gan ni o.
Ọmọ yìí ti ń jájú àwa gan lọ náà.
Ah, ìwọ lọ̀gá ẹ̀.
But wait, babes. Ṣé no be say you reset this game? Because
How many is my body?
Àti ó ní mélòó lára mi.
She dey for Canada.
Abeg, ẹ wo ẹ̀yin babes, ẹjọ́, ibo là ń gbórí lọ lálẹ́ yìí? Ibo ni ká lọ lálẹ́ yìí?
Kò yé mi because hotspot ò tọ̀ bí bàbá ó tàn lọ́dọ̀ ẹ̀.
Wi-Fi ti kún.
Ẹ wo, èmi tí ẹ rọ bóyá ká lọ sí ibi tá a lọ ní last ní Friday, ọjọ́ Friday. Ẹ rí i pé àwọn guys yẹn cute. Àwọn guys yẹn fine now.
Ọmọ yìí kàn strangle mi, kàn shock mi ni because.
Kò tiẹ̀ wo àpò, ojú ló lọ ń wò. But babes, ká má parọ́. Àwọn guys yẹn, dem dey loaded. Dem carry like say dem dey chop palliative. Kí wọ́n máa chop palliative.
But that one dey. But wetin dey do me, wetin dey shock me pass be say ọmọ ìmọ̀ location na.
Ah, ó lọ.
Àti ó ti fojú fílẹ̀, ó ti fimú fílẹ̀ kiri. You know.
Wo, ẹjọ́ ló fẹ́ rò. Ẹjọ́ ló fẹ́ rò.
Lọ́rọ̀ jẹ́ ká lọ.
She know as e dey go. Babe, we are going there tonight hot. Like
Hey, hold on. You forget say we get paro this night.
Abeg, dey cool down. I don forget. Ah.
Why you no go forget? Tó ṣe máa ń ṣe ní olójú kòkòrò fẹ́ jẹ́ bí kò tún jẹ́ lọ́hùn. Kí ló ṣẹlẹ̀?
Na so life be.
Lami, you wan follow them like them or you wan follow the babes, like you wan follow us?
Follow who? Follow them. Who them? Who you help? Who them help?
Ọ̀gbẹ́ni, àjọ ń lọ ni, kí ló kàn mí kan?
Ó ṣe. Play, abeg. Abeg, I go follow una.
Kanu girl don beach.
Dey go your own. Dey go your own. Dey go your own.
Kí ló ṣẹlẹ̀? You looking sweet.
Laura. Laura, but kí ló ṣẹlẹ̀ gangan? I mean, ibi tí mo ti rí yín níta yẹn kò pè yín rárá. Ẹ kọ́ lọ dá jókòó síbẹ̀ yẹn níbi tó yẹ pé ilé ijó wà ń bẹ̀, tó ti ń ṣe kíni, tó ti ń ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò, tó ti ń ṣe bó ṣe wọ́n, tẹ́ máa mọtí, tẹ́ máa mọtí, tẹ́ máa jẹun, tẹ́ máa ṣe kíni, tẹ́ tún máa ṣe kíni, tẹ́ máa jó. Ibi tẹ́ wà yẹn ò pè yín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa ò lè jókòó sínú ibẹ̀ yẹn.
Why?
Why? Because àwọn ọmọ kéékèèké ló wà ń bẹ̀. Ó dẹ̀ mọ àwa la queen babes. Àwa yàtọ̀, sọ̀rọ̀ lè máa bá àwọn ọmọ kéékèèké tó ṣó yẹ.
Normal ni, normal. Laura, kí ló ṣẹlẹ̀? Ojú yìí fresh.
Na fresh fish.
Ah, èmi náà ti rí bẹ́ẹ̀. So, kí ló ṣẹlẹ̀ after party, ṣe ẹ̀yin mẹ́ta wà available?
Kí ni eégún wa ń ṣe tó ní òun ò fárọ̀ jò? You know say money for hand, bag for ground.
Hey, yóò ṣe wàhálà.
Oh baby, oh baby, come over here. Bá mi yọjú síbí, má gbẹ́wà rẹ̀ pamọ́.
Ṣe balẹ̀. Ó pọ̀.
Royal Majesty, ọmọ olójú tó yìí jókòó sẹ́.
Àti wájú àtẹ̀yìn.
No, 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 mo ti wà okay, mo ti wà okay.
Tó fẹ́ kó wọnú wọn ni.
Hello, ara òun sáfara, bá mi súnmọ́, gbọ́wọ́ lè láyà. Mi ò ní wá ẹtì.
Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ lámì pín kárí ilé. Lámì, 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 lámì sweet. Lámì sweet. Lámì, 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 lámì fine. Lámì fine. Lámì, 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 lámì na sisi. Lámì na ẹlẹ́yinjú ẹ̀gẹ́ lámì pín kárí ilé. Kò ṣeré rárá o, kò ṣeré. Lámì ò ṣeré rárá o, kò ṣeré. Gbogbo igi ni lámì tó ṣàdógán.
God, ó dùn pa. Ọwọ́ ọmọ náà, ẹwọ́ ayé. Òbí ọba eré tó ṣe fún mi mọ́tò yẹn. Mo kàn máa ń gbọ́ ni, máa ń gbọ́ pé àwọn ọmọ ṣe nu mọ́tò máa gbọ́ mi ṣe rí. O level tó gbé mi lọ yẹn. Ti jẹ́ nǹkan fún àpé bíbí Ọlọ́run ó dùn.
Ìwà tí ì ṣe, ṣebí tínú mọ́tò nìyẹn. Tinú ilé la wà yìí, mo máa gbé ẹ lọ sánà level.
O ti fọ́ ti ń jẹ́ kí n máa speak in tongues. Yes, kí n aga sí mi ní dé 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 dé.
Like national cake, everybody dey cut it oh. She no dey tire, she no dey weak. I say she no dey tire,
Yéèwé Lọ́lá mi, ní sùúrù, sọ fún mi. Kí la bá débi báyìí? Irú style ò lè lè ṣẹ́ mi ò ní bọ́ sí ẹ lọ́wọ́ báyìí.
Mi ò bọ̀. Mo ṣáà máa worry, mo fẹ́ ṣe gbogbo eré fún
Hey, baby. Yeah, babe. Hey. Really too bad. Yeah. Babe, what, come. Yeah, babe. Ah, ah, ah.
Ilẹ̀kùn tuntun mọ́ lónìí nù, olóko ti mọ́ roko, olódò ti mọ́ rodò. Anyway, ẹnu iṣẹ́ tèmi náà lèmi náà wà, ìdí iṣẹ́ ńlá títí mọ́ ní lọ́lẹ̀. Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni mo lójúmọ́ re ni o, ojúmọ́ re ni ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ re ni ọ̀nà sí.
Ẹ káàárọ̀ sà.
Ah, ẹ káàárọ̀ àǹtí, ẹ káàárọ̀, ẹ lẹ bó náìtì yín?
Ẹ káàárọ̀ sà. Ẹ sà. Báwo lẹ ti? Ó fine. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí gate.
Ẹ pẹ̀lẹ́, ẹ ti ń lọ ni.
Ẹ mo ti fẹ́ máa lọ. Mo ní nǹkan ṣe láàárọ̀ yìí so.
Aláàárọ̀ kùtùkùtù, ẹ bá tiẹ̀ dúró díẹ̀ kí kẹ̀tì ẹ̀ bóyá gbogbo ọkàn mi ni pé ẹ dáná fọ́gà èmi náà jẹ́ ń bẹ̀ o.
Ẹ má worry, ẹ ṣáà bá mi ṣí gate, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà. Géètì?
Ẹ jọ̀ọ́, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Ṣé géètì? Ẹni kí n máa yín sí géètì.
Ẹ jọ̀ọ́, ẹ ṣí gate, ẹ jọ̀ọ́. Ẹ ṣé. Ẹ take care.
Ọ̀dà dáa náà àti yóò tiẹ̀ já. Ẹ bá mi sí géètì gangan, mo tún béèrè pé ṣé géètì, ṣé géètì? Wọ́n ti mọ̀ pé ó ní tó yẹ kéèyàn tó yẹ kéèyàn ó yẹ kán mú kankan lẹ̀ fún yàn. Àmọ́ náà dáa, àná dáa, wọn gbọ́dọ̀ báyàn gbọ́rú ẹ̀ nínú ọkọ̀, nínú ọkọ̀. Wọ́n sì wàrà wọn wọnú ilé báyìí tó ọ̀gá ìfẹ́ rírú ẹ̀rí, ìrírú ẹ̀rí ní kì í ṣe pé ìfẹ́ ẹ̀. Mo sì rí mọ́tò tó ń mí jìgìjì, tó ń mí jìgìjìgì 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 jìgìjì, táyà kan lẹ́ẹ̀sì ni, àbí kí ló ṣẹlẹ̀? Àbí táyà kan gbé èso ni? Àbí fìkí fàkà fìkí fàkà fìkí fàkà. Ó rú mi lójú mu wá pé nínú kọ́ńpáǹdì ni tí ọ̀gá ti délé, tí wọ́n kàn rọra mú ẹni ẹlẹ́ni tí wọ́n mú bọ̀, wọ́n sì mú wọ orí bẹ́ẹ̀dì, wọ́n sì ń tí wọ́n bá jọ sí láàárín ara wọn. Kí ló wá bẹ́ẹ̀ tí ó ti bẹ̀ kó? Kí là á ṣe rí? Ẹran kí là á jẹ rí? Láì ṣe pé ó ti bẹ́ẹ̀dì nù nínú ilé o, tí ọ̀ka yín mọ́ bíìsì o, létí omi o, kò ká yín mọ́ bùsùpàtì o, ó tẹ́ ẹ ti wà nulẹ̀. Ó dàbí pé tí màá lówó láyé mi, gbígbà téèyàn ráyé wá ni o, mo gbọ́dọ̀ ra ọkọ̀. Tí máa ra ọkọ̀, kò sí irú géèmù tẹ́mi ọkọ̀ fi bẹ̀rẹ̀, géèmù tẹ́mi kọ́ fi bẹ̀rẹ̀ ní ayé, tí kọ̀kọ́ fi bẹ̀rẹ̀ ọkọ̀ mi nu. Kí ló dé? Ọlọ́run bá fi kí mọ́kọ̀ àjọ tí máa lè kájọ, tí máa tọ́pọ̀ mi bá ká ọkọ̀, Ọlọ́run máa fi padà gbé gogo, torí irú géèmù gogo ń da. Kí ló dé? Ọwọ́ àkókò wa mo fẹ́ gbé gogo ni Ọlọ́run.
Eh, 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 eh. Lami, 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 sweet. Lami, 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 fine. Lami, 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 na sisi. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́, Lami pín kárí ilé.
Lámi, Lámi,
Lami, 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 sweet. Lami sweet.
Lámi,
Lami, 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 Lami fine.
Lámi,
Lami fine. Lami, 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 Lami na sisi. Lami na ẹlẹ́yinjú ẹ̀gẹ́.
Lámi,
Lami pín kárí ilé. Kò ṣeré rárá o, kò ṣeré. Lámì ò ṣeré rárá o, kò ṣeré.
Lámi,
Gbogbo igi ni Lámì tó ṣàdọ̀gán.
Lámi,
Bí Lámì bọkùnrin lálejò kẹran.
Lámi.
Àfi kò tẹ́ lọ́rùn, àfi kò tẹ́ lọ́rùn.
Ọlọ́jọ́ ìbí máa jó máa yọ̀, àti ń retí rẹ o.
Àfi kò tẹ́ Lámì lọ́rùn, àfi kò tẹ́ lọ́rùn. Kì í sùn, kì í rẹ̀ Lámì.
Mo forin dúpẹ́ dúpẹ́, mo fi ìlú dúpẹ́ dúpẹ́.
Lámì nàtúráyà kò jábọ́ kò fọ́.
Mo forin dúpẹ́ dúpẹ́, mo fi ìlú dúpẹ́ dúpẹ́.
Àlàfi kò tẹ́ Lámì lọ́rùn o.
Happy birthday to you.
Àǹfààní àdúgbò lórékelẹ́wà yìí.
Ah, ayé Barrister ti bàjẹ́, sorry, ayé Barrister ti dáa jù. Ọlọ́run kò fọrùn kẹ́ bàbá oníbàbà.
Àní máa ṣàwọn lórékelẹ́wà yìí sẹ́.
Happy birthday to you.
Like national cake, everybody dey party oh, oh, she no dey tire.
Kí lè bá dùn mí lọ.
I said she no dey tire. Yeah. She no dey weak.
Alani!
Lami,
Darling, happy birthday to you.
Lami, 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 fine.
Ah.
Lami, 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 na sisi.
Sir! Yes, sir.
Ẹlẹ́yinjú ẹ̀gẹ́.
Alani!
Mi kárí ilé.
Yes, sir.
Alani! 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 Túmílẹ̀.
Kí ló fẹ́ fa ogorú nǹkan báyìí? Ọ̀gá. Ah, láì ṣe pé mo kó lẹ́nu sẹ́. Báwo ló lè ṣe wọlé? Ah, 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 ah. Kerosene ní mi, èmi ẹ̀sùn ọ̀gá. Ẹ kò sẹ́ni ìrẹ́ nìkankan, ìkófìrẹ́ nìkankan débi tí olè ó wọlé tí ó dé yín lápá dé yín lẹ́sẹ̀ báyìí. Kí ló lè ṣẹlẹ̀ gangan?
Alani.
Ọ̀gá.
Olè wọlé. Olè wọlé. Túmílẹ̀.
Ẹ ọ̀gá, máa tún yín lẹ́yìn tí mo béèrè ní kẹ́ ẹ kọ́kọ́ dá mi lónìí náà. Kí ni purpose gangan tí wọ́n fi dè yín mọ́lẹ̀? Láì jẹ́ pé bóyá ẹnìkankan kọjá sáwọn ọ̀run mọ̀lẹ́ ń kọjá nínú atẹ́gùn wá dé yẹn mọ́lẹ̀ nínú ilé ni, kò yé mi.
Alani.
Yes, sir.
Túmílẹ̀.
Torí àwọn ọlọ́pàá ni mo ṣe ń sọ tí mò ń sọ yìí. Tí àwọn ọlọ́pàá bá dé ní ìsinmi bá ní kó ló wà rẹ̀ mọ́ kọ statement, kí ni mo fẹ́ wí fún ọ? Bó o ní wọ́n ṣe dè yín lọ́wọ́, kò yé mi.
Alani.
Yes, sir.
Alani.
Yes, sir.
Alani.
Yes, sir.
Ẹ mélòó mo pè é?
Ẹ̀mẹ́ta.
Tú mi sílẹ̀.
Oh, okay, sir. Okay, sir. Àmọ́ sir.
Tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀.
Màá tú yín lẹ́sà torí ẹ mọ̀ pé tom print ni, tom print ni. Ẹ mọ̀ pé tí má ti lè fọwọ́ tú yín, tom print mi ó wà bẹ́ẹ̀ pé mi náà ni mo dè yín. So ti yé yín ni mo ṣe yín ti fàkóbá yín fàkóbá, ẹ dákun.
Alani.
Yes, sir.
Tú mi lẹ̀.
Okay, sir.
Owó rẹ̀, owó rẹ̀.
Okay, sir. Erékéré eré àkèrè, kò yé mi o, kò yé mi o. Àwọn ọmọ báwọn ọ̀run mọ̀lẹ́ tí tó ń wọnú ilé o pẹ̀lú atẹ́gùn o, kò yé mi o.
Jẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́.
Rọra o, rọra o.
Ẹ pẹ̀lẹ́, yóò ti mọ dùn yín báwọn. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ mú mọ́ra ni, ẹ mú mọ́ra ni, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ah, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà.
Alani.
Yes, sir.
Ọmọ tí èmi àti ẹjọ́ sùn lánàá, ìgbà wo ló lọ?
Ah, sáwọn àti ẹjọ́ wọlé lánàá, àwọn ti jí lọ nífẹ̀ẹ́ rẹ̀ nídàájí bíi 6:30 náà ti jí lọ. Àbí àbáwọn náà ṣe yí báyìí? Ẹ mọ̀ sọ fún mi pé èdè àìyedè ṣẹlẹ̀ láàrin.
Ó ṣàárọ̀, máa lọ.
Ìró tí mo sọ ni pé tẹ́lẹ̀ àìyedè bá tiẹ̀ wáyé láàrin èèyàn méjì, ṣé ká sọ̀rọ̀ ẹni mọ́lẹ̀ ni wọ́n fi yanjú rẹ̀ ni? Ah, ṣé ká máa ń jàbí ká kú ni? Ah, kó tó di pé yóò dìjà tí wọ́n sọ mọ́lẹ̀ báyìí, ó yẹ kẹ́yìn ti pè mí, ó yẹ kẹ́yìn ti yẹ kí n mọ màá ti mọ tí màá ṣe sí i. What cause rubbish?
Alani.
Yes, sir.
Get out. Get out, out, out. Get out, get out.
Díjà fi èdè láàrin èèyàn tó fi dídá àdéra ẹni mọ́lẹ̀, kò yé mi. All right, sir. Okay, sir. Okay, sir. All right.
Pàdí mi, ṣé àwọn ayé tèmi máa ń ṣàlàyé fún ẹ pé kó wá jẹ nìyẹn? Ṣé wàá mélè wàá là, wàá mélè wàá là, wàá mélè. Ó máa ní iṣẹ́ yìí náà ní ẹ ṣọ́ọ̀ṣì ní iṣẹ́ yìí ní kí ló ń ṣe ẹ́? Sórí àwọn ọmọdé yìí ló ń pè ní your life will never remain the same.
I swear.
Ṣé get it? Ṣé tó bá mú kan tó la, tó mú kejì tó la, tó ń jayé nìyẹn. Ìwọ náà ti experience ẹ̀ ń sìn. So yẹ, wàá sọ fún mi, ṣé o like ẹ̀?
Bro, mi ò really like ẹ. Mo love ẹ. I swear. Sórí ayé tí ọmọ yẹn gbé mi jẹ, wàláì, látìgbà tí mo ti mọ obìnrin mi jẹ́ rárí yẹn. I'm telling you. Ẹ bọ̀ sórí girl yẹn, mo fẹ́, I want to see her again.
Ah, ẹ̀yin ò ṣe problem, tó bá ní ìdúwàlẹ̀ ọ̀dà wọn sì ń sin wọn á débì, ìyẹn ò ń ṣe wàhálà.
Ok, Ṣẹ́gun, àwọn girls yẹn, ṣé aláṣẹ́wó ni wọ́n ni?
Ah, no. O kéré wọn ní ara àwọn staff yìí. Ṣe bẹ́ẹ̀ jọ ń ṣẹ́ ni? Àbí o kéré wọn church, tó bá lọ church, wọ́n máa ń kọrin fún yín choir.
Ṣẹ́gun o understand.
Guy, kí là ń sọ fún ẹ? Ìwọ náà wọ̀ ọ̀rọ̀ tó ń sọ náà. Ṣó gbọ́ question tó béèrè ṣá? O gbọ́ ọmọ club, o gbé wálé o la. Mo béèrè lọ́wọ́ mi pé ṣé aláṣẹ́wó ni? No, doctor ni.
Ṣẹ́gun, Ó nídìí tí mo ṣe sọ bẹ́ẹ̀ tí mo ṣe béèrè because ọmọ yìí gbogbo eré ta ṣe mọ́jú kò gba ₦1 lọ́wọ́ mi. I tell you. So nǹkan tó ń jẹ́ kí n máa béèrè because mo mọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tẹ̀yìn ti sọ fún mi tí wọ́n bá gbaṣẹ́ òyìn máa ń san owó.
Nísòro, ah, nísòro. O mean pé kò charge ẹ lówó kankan?
Ṣẹ́gun kò charge mi lówó, àní kò gbowó tó fi lọ́gọ́ mi ò mọ̀.
Kò dágbére fún wa?
At all.
O dẹ̀ sọ pé kò mú gold àbí wristwatch ẹ?
Bro, wristwatch me, gold me, everything is intact. Kò mú anything.
Mi ò wá mọ̀ yẹn o.
No, ọmọ yẹn ní opportunity láti mú nǹkan mi náà. Ọmọ tó so mí mọ́lẹ̀ tó gbàgbé tó lọ. Tó bá ń ṣe gé tí máa tó wá ṣe nílẹ̀ kan, mi bá sì wà bẹ́ẹ̀ bí ọ̀gán ni máa pè. Dúgbò àmọ̀tẹ̀ ìfẹ́ pè é gan tó náà ti sọwọ́ mi. I'm telling you, everything is intact. Ṣẹ́gun, see, that girl, I want to see her again.
Ẹyẹ ò ń ṣe problem tó bá jẹ́ òfẹ́ rí ẹ, mo lè order ẹ̀ fún ẹ láàárọ̀ yìí.
No, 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 mi ò ní kó order fún mi or anything. That particular girl gangan ni mo fẹ́ rí. Ṣé o mọ bẹ̀ mọ́ ni?
Ah, ok, kò sí wàhálà.
Pé mo lè rí báyìí?
Ah, ah, of course.
Okay, good. Jẹ́ kí n change. Mo fẹ́ rí láàárọ̀ ẹ̀.
Ẹ kò sí wàhálà, bàbá yìí ṣe tọ́jẹ́ kémi mọ̀.
Ẹ dákun, bí bá ṣe ń ju question mi ní kẹ́yìn náà mo ju answer yín. Mọ́mọ́ tí mò ń béèrè bí kankan bá sọ ọmọ tí ń bẹ ní ìyọrùn mi gbogbo wọn wà. Ẹ dákun, mo ní wípé béèyàn ó bá wọnú country kan sí kan, wọ́n mọ bí ń léèrè pé kí lẹ wá ṣe lọ́dọ̀ wa ní ìlú wo lẹ́ ń lọ, apá wo lẹ́ ń lọ, street wo lẹ́ ń lọ gangan, bí wọ́n ti bí yín nù. Mo ní kalẹ̀ béèrè gangan kí lẹ fẹ́ rí ohun tó ń fún.
Bàbá ṣẹ́yìn máa lẹ̀ mójú tèmi bí n sìn ni.
Bí bá wa mojú rẹ ní pé kọ́ wá jí wá láàárọ̀ kùtùkùtù pọ̀ fẹ́ wá rí àwọn ọmọ aláṣẹ́wó ní dákunjọ ọwá láàárọ̀ rí. Ṣé wọ́n ti ní kọ́ lọ lo nǹkan kan pé kọ́ jí mú láàárọ̀ kọ́ tètè lọ lò fọ́mọ kan o kọ́ lè fi dolówó àbí rich man kan bá wo gbogbo ọmọ tí bẹ́ẹ̀ bí nǹkan tẹ̀lé sí wọn náà, èmi ojoojúmọ́ mò ń tí oògùn torí wọn, mò ń wọ́n bọ́ bá ti sùn báyìí èmi èsùn torí wọn.
Ẹ ṣé tẹ̀ ń ṣe eré wá ń sìn, ẹ̀yin náà ẹ ṣàlàyé fún mi, tẹ̀ ṣe eré wá ojú wa jẹun tó fẹ́ fẹ́yàn ṣògùn owó.
Wọ́n máa ń kọ́ síwájú orí mi sí ọ̀pọ̀ fáwọn tó fẹ́ sùn yẹn ṣùgbọ́n wọ́n máa ń wú níwò lọ́tọ̀. Rosco. Aláyé ńlá. Ẹ lẹ sẹwà ẹ dákun, bẹ́ẹ̀ bá délé ẹ àbúrò ìyàwó yín kọjá lẹ́ẹ̀kan, orí ọkọ yín ta, àmọ́ mo ti parọ́ fún pé ẹ̀kan páàkì síbẹ̀ òní pé ọkọ yín bàjẹ́ lánàá, ẹ má gbàgbé o.
Rosco máa rí alẹ́
Ọ̀dà bàbá nù ẹ lẹ́jà aláyé bó nìkan sáwọn ọmọ méjèèjì ṣe dáadáa. Ẹkùn àwọn ológun wọn bá ti lu àgbo wèrè wọn báyìí wọn máa sáwọn ọmọ wa ṣe ẹ
Táyé sọ lọ, ṣáwa ju ẹni tó ń ṣoògùn owó lójú yìí ni.
Ọ̀rọ̀ àkìlẹ̀ fẹ́.
Tá a bá rí Laura, ó máa pè gẹ́gẹ́ jáde fún wa.
Ẹ bá rí Laura. Bẹ́ẹ̀ ni sọ. Nígbà yìí pè àmì ẹ fẹ́ mi lówó káàdì mi o.
Ìyẹn ń ṣe wàhálà, ìyẹn má wọrí.
Bàbá jẹun Laura, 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 Laura mọ́sà mọ́jà rẹ̀ lọ́lọ́ lọ́ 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 wo dákun mọ̀ bọ̀ sálẹ̀ ọ̀làlejò ẹ fisitọ̀ ẹ fisitọ̀ sáà mọ̀ bọ̀ wá rí wọn ó ti ń bọ̀ àmẹ́dàkùn ẹ àwọn ọmọ tí wọ́n kọjá lẹ́ẹ̀kan o, ẹ rí kankan mọ̀ tẹ́ ẹ like rárá, ó jẹ́ pé lọ́rà mi nìkan lẹ like. Wọ́n pọ̀ o, ẹ bá dúró sójú kan o, ọmọ pọ̀ o, bẹ́ẹ̀ bá ṣe ń jẹ kan báyìí kẹ́ ẹ tó mú kan, kẹ́ ẹ tó mú kan, kẹ́ ẹ tó mú mi ni o.
Wọ́n máa wọ̀ calm down, farabalẹ̀, ń gbọ́n ń gbọ́n. Bàbá yẹn fi yẹn lẹ̀, tá a bá ti rí Laura ó ti máa wá. Ó ń ṣe aṣáàjòjì ń bì náà.
Alájọmọdé ajá gidi ni ẹ mọ tèsí gbogbo wọn kankan, bẹ́ẹ̀ bá tèsí ilé ẹ tún tèsí ilé ẹ tèsí ilé ẹ ní dúró lórí ẹyẹ kan. Ọ̀dà o lọ́ọ̀lọ́ lọ́ọ̀lọ́.
Ẹ lọ
How far na? Shege, wetin dey sup? Ah ah, no be this fine guy be. See am, too.
Yé!
I like you. Something bite you.
Mo pẹ́ fẹ́ farùn gbọ́n rẹ̀ tú ọmọ pólì ọkùnrin lèmi, èmi mọ̀ tún mọ̀ bọ́n bá farùn gbọ́n yóò dùn yẹn. Ìwọ náà mú mọ́ra mọ́.
Wetin happen?
Ẹ girl tí pàdé mi gbé last time tí mo ló fresh ẹ.
No be Lami be that. Na Lami.
Yes,
Lami, Lami. Eh, na Lami, wetin happen?
Gbèrè ó ní bèrè Lámì. Ta ló bèrè Lámì?
Èmi ni mò ń béèrè ẹ̀.
Ṣé Lámì gangan lẹ wá wá?
Bẹ́ẹ̀ni sir.
Lèmi wá ń dára mi láàmú ni mo wá ń dára mi láàmú pé kí wọ́n máa kí wọ́n bá yín pè yẹn.
You wan enter house?
Kí ló ṣẹlẹ̀?
Káàdì mi mo fi pé.
Ẹ just take it easy.
Abeg no vex, na the dog wey we dey rear be this. Make I help you call am.
Yes, please.
Ọ̀rọ̀ àwọn pe Lámì.
Kọ́là kọ́là jàre.
You want to see Lami ba?
Ọ̀dà o.
Let me help you call her.
Mo yinra mi bọ̀ lẹ́sẹ̀ o. I shoot
Let me help you call Lami.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti géètì fún mi o, èmi ò tún lọ́wọ́ àmọ́ ti géètì fún yín o. Ẹ ti géètì dáadáa o.
Alpha babe, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọdún sí lójoojúmọ́.
Baba, come. Wetin dey do you? Why you dey shake like this?
Ọ̀rẹ́ ò yé mi.
Lámì, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn fún mi? Ẹ o kò lọ, o ò dágbére, o tún dúró gbowó. Jọ, ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ṣé mo ṣe kọ́kọ́ tí ò like ló ṣe lọ bẹ́ẹ̀ yẹn?
No, at all. Mo kàn ní láti ṣe nǹkan láàárọ̀ ọjọ́ yẹn ni, so I needed to go.
Báwo bá tiẹ̀ jí mi?
I'm sorry.
Okay, it's okay, it's fine. Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. Mo mọ̀ bí a ṣe a lè jáde. Kájọ sọ.
Ẹ lè jáde, kí ló ń ṣe? Àbí?
Okay, a lè jáde.
Okay, ṣé ká máa lọ báyìí?
No, just fún mi ní.
5 minutes.
10 minutes, just give me 10 minutes. Mama, let me change.
Don't stay long.
Hey, babe, we get outing job. Ah, you know they come out? Ah, fine boy don see fine girl.
Ṣé torí Lámì ni ẹ̀sìn wa gangan àbí? Òun gangan lẹ fẹ́ rí tèmi wá bá yín pè wọ́n. Owó káàdì mi dà, owó káàdì mi dà, dà. Ẹ jọ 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 jọ, owó káàdì mi dà. Ẹ mo pè ọ́ náà. Sáwọn náà wà káàdì fẹ́ mi. Ẹ sáwọn ẹ, did you buy card for me?
That's your You go call us for customer.
Hey, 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 please, please, Hey, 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 I'm a CSO. I'm not your servant. Please, yes.
Abi this one dey mad.
What's the meaning of that?
This one dey mad.
Lami, you are a beautiful girl.
Oh.
You're specially made.
Please stop flattering me.
No, I am not flattering you. So for me, why tí ma ṣe flatter ẹ? Eh? Okay, fine. Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ. But ṣorí question tí mo fẹ́ béèrè, mi fẹ́ kó fi ṣe ìbínú. Ṣùgbọ́n.
Okay.
Please, Lami, where are your parents? I mean, níbo ni àwọn òbí ẹ ń gbé?
They stay here in Lagos. Èkó ń bíbá iná ń gbé. Why do you ask?
Okay, nǹkan tí mo fi béèrè ni pé sórí fine girl bíi tiẹ̀, a young girl at that, mi ò expect kó máa gbèrú bíbá yìí. Mo fi pé ó yẹ kó wà ní abẹ́ àwọn òbí ẹ̀. You don't belong here.
Fẹ́ràn mi.
Yes.
Say, look. Kò sí anything tó kàn ẹ́ pẹ̀lú life mi. You don't have the right to tell me anything tí bá máa ṣe pẹ̀lú life mi. It's none of your business. Ṣó ti yé ẹ? Anything we had, whatever we had, was just fun. So don't get carried away with that. Ṣó ti gbọ́?
Lami, it was just fun to you, not to me. I have feelings. Kó tèmi àti ẹjọ́ ṣí ẹ̀, ó ti spark up something nínú life mi. Ó dẹ̀ expect pé kí n má feel anything. Wọ́n pe ìyàn ní mí náà, ẹlẹ́ran ara bíi tọ̀dọ̀ tiẹ̀ náà lèmi náà. I have feelings. Jọ̀ọ́, I'm begging you. If it's money you want, I have money. If it's shelter, I can get you a home. Please, don't sound like this, please. You don't belong here. You deserve more. Please, don't say this, please. Please.
Okay. I've heard you. Mo ti gbọ́ ẹ. So, can I go now?
No.
And thanks for the gift.
Ìfẹ́ tí wọnú ayé mi.
Lami. Lami,
Ó ti fi tán mi lẹ́nu wò. Ìfẹ́ tí wọnú ayé mi. Mo ti mọ rírì.
Lami, tó bá máa buy idea tèmi, èmi máa sọ fún ẹ pé maybe you should go for this guy. Because èèyàn tó mọ díẹ̀ nípa ẹ tí kò dẹ̀ mind, that means he loves you.
Eh? Aṣẹ́wó don dey talk love. He loves you.
And then baby.
Ìyẹn ìwọ náà. Wàhálà.
You be fool.
Babe, make I tell you something. Eh? No let one man brainwash you. Na street the hustle dey. Na street money dey. Tó bá lọ dọ́là rẹ̀,
Oh, one chance nìyẹn o.
Babe, calm down. So na because you no see love now, you never taste love. Now why you dey talk like this?
Ah, wetin this one dey talk now?
You know say me, I no send love. Me and love like this, eh, ọ̀nà wa ò papọ̀. If love go this way, I go this way.
Who love eh?
Ah ah, àbó ti gbàgbé pé Kánò làwọn òbí mi rò pé mo wà ní. Ṣebí kí n ba lè gbádùn ara mi ni kí n ba lè have fun. Èmi máa mọ̀ pé irú ayé báyìí ló ń jẹ́, irú ayé tó tó báyìí ló ń jẹ́. Bí mi ti ní wá tipẹ́ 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 tipẹ́.
Tipẹ́ tipẹ́.
Ọmọ mi ti já.
Ọmọ no love, no time for love.
You no imagine.
Like love tó ti kú tipẹ́ tí love bá rákòrò àti kọjá ẹ̀ fàyà.
I dey shocked.
Babe,
I dey tell you.
Ó shock me.
babe, make e
You shock you, eh?
Shock me.
sure.
Na this babe dey talk like this. Oh my God, so funny. When this babe come, the way wey she dey follow me talk like say iṣẹ́ tí mò ń ṣe, so àṣé o kò keep ẹ̀ sára tẹ́lẹ̀ ni.
Ìgbà yẹn mi ò àìmọ̀kan ló ń ṣe mí.
Ha! Mo fọ́.
Mi ò mọ̀.
Ah ah, ó pọ̀ náà.
Àìwọ̀n ìwọ náà wò náà.
Ah.
Ọkùnrin kan ò lè parí, ọkùnrin 10 gan ò lè parí ẹ̀.
Ó pọ̀, ó pọ̀ lóòótọ́.
Look at it.
Feel am.
Ó rí ni.
Olóṣì.
Ó rí bó ṣe dá.
No, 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 no. You no even imagine. Say one man, only one person, go dey chop all this thing.
Ọlọ́run, ó máa ma ṣe housewife,
Me,
O lè máa
ìyàwó lé.
Èmi
ṣàánú náà,
I no fit marry.
náà kàn ní pé kí n gà ní kí n kàn tiẹ̀ fi bóyá ó lè choose option mi ṣó yẹ.
Wallahi, I no fit marry o. I no fit marry.
Hey, everybody knows na here you dey
Olóṣì ni ẹ́.
Ìyàwó lé.
die.
Oh, Sisi rọra ṣe. Dina ma ma no ma ma sini na.
Babe,
Yes, there.
phone ẹ ring o.
Tani?
Mi tẹ Talabi.
Pick ẹ kò sọ anything fún wa ní kó má pè mí mọ́.
Okay. Yeah, hello? Lámì kan ló ń sọ̀rọ̀, ọkọ ẹ̀ ló ń sọ̀rọ̀. Yeah, mo ní ọkọ ẹ̀ ló ń sọ̀rọ̀. Hello? Babe.
Kí ló sọ?
Mi ò understand. Ọkọ tí mo ní ọkọ ẹ̀ ló ń sọ̀rọ̀, ó dẹ̀ ní ọkọ ẹ̀ ṣó ti marry ni? Ọkọ ẹ̀ wo ni ó fẹ́ máa rí ìkìnnà ó dẹ̀.
Ṣó ń ṣe èrè ni? Kí ló ń pè mí fún? Má dá lóhùn jọ.
Talabi wo nìyẹn?
Tàlàbí CSO security hotel yẹn.
Ah, that guy.
Hotel ọbẹ̀ yẹn.
Kí ló wá dé tó ń pè ẹ́ àbí ṣé ń ṣe pé ó ń pè ẹ́ fún àwọn ará bíi?
Àwọn aráàbò no, mo ti jẹ́ kó mọ̀ pé mi ò sí lára wọn mọ́, mo ti ní ọkọ ti tèmi. So I am not part of them anymore.
Okay, that's fine. Ṣé ṣe tán kitchen?
Ó kù díẹ̀ kò jẹun.
Okay, wọ́n lọ parí ẹ̀.
Ṣùgbọ́n just give me a few minutes.
It's alright.
Tó ti wọnú ayé mi ní ìdùnnú ti dé bá mi.
Baby mi, ló ṣe é nà.
No, miss you.
I know you will, okay?
Please don't spend more than 2 days, John, to your long.
Babe, I won't, okay? I won't. Má dẹ̀ gbàgbé Saturday là ń lọ rí àwọn ọmọ mi.
But I'm just scared. I don't know how to face them. Ẹ̀rù ń bà mí.
Why? Babe, it's okay. Don't be scared, okay? Ṣó ti gbọ́? Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe. Alright? I'm going to miss you. I'll be good, eh? Alright, jẹ́ tètè máa lọ.
Oh, something. I'm gonna open the gate for you.
Okay, please help me.
Mo ti mọ̀ bó ti dùn tó. Mo ti mọ̀ bó ti dùn tó. Má lọ, má lọ, má lọ, ìwọ
Ha! Madam, ẹ ti fẹ́ yín mú, ẹ ti fẹ́ yín mú. Yéé yéé, ibi tẹ́ gbé mi lọ ń jìnnà. Yéé yéé, ah, ó jìnnà, ẹ ti gbé mi jìnnà. Yéé yéé, ah ah ah, madam, ibi tẹ́ gbé mi lọ lóde lé, ibi tẹ́ gbé mi lọ.
Ọlámídé!
Yéé, madam, madam, ń gbé ọ̀gá, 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 ẹjọ́, ọ̀gá, ẹjọ́, torí Ọlọ́run, èmi kọ́, madam ló pè mí. Sẹ́rí, not intentionally, not intentionally, ẹjọ́,
Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jókòó tí màdàmú wa pè mí pé èmi ò kí wọ́n bá wọ̀ bọ̀ pléètì àwọn ọmọ ní à èmi ò ní ọ̀sẹ̀, wọ́n ní kò ní di ọ̀sẹ̀ pé kí nǹkan fọwọ́ fọ́ ní ọ̀gá ẹ̀wọ̀n. This is side abuse. Wọ́n mú lẹ́sìn mi ní, wọ́n mú lẹ́sìn mi ní, wọ́n ní mọ̀ bọ̀ lókè ní èmi kọ́. Ọlọ́ọ̀rí mi, ọlọ́ọ̀rí mi, ọlọ́ọ̀rí mi. Yé.
Please, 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 please.
Olamide, you lórí bẹ́ẹ̀dì mi in my house pẹ̀lú gate man mi. How? I am highly disappointed. Ah! Ah!
Sherry, èmi nígbàgbọ́ pé aṣẹ́wó tó bá lọ lé ọkọ, ó lọ leave ni. Tó bá pẹ́ bóyá a padà sídìí iṣẹ́ àárọ̀ ẹ̀. Ṣó yẹ?
Ó tí ẹ ní sórí burúkú ọ̀rẹ́. Mi ò ní wá ẹtì. Ẹ ń wojú mi ọ̀rẹ́. Sórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ṣe ló dàbí ẹni wípé kéèyàn mú wúrà, ìyẹn gold, kó fi sọ́rùn ẹlẹ́dẹ̀. Tó bá pẹ́ bó bá yá, inú ìrà náà ló máa ti gold yìí bọ̀ náà. Ọ̀rọ̀ ọmọ olóṣó là ń sọ ìyá aláṣẹ́wó. Ọmọ fún mi lówó kí n yẹ̀ ẹ́ wò, fún mi lówó kí n jẹ́ ń bẹ̀, fún mi lówó kí n tọ́lá, fún mi lówó kí n là, fún mi lówó kí n jẹ́. Ọ̀rẹ́ rò lẹ́ẹ̀mejì eléyìí ò pé ẹ o.
No, kò.
Sórí wọ tó bá ṣe pọ̀ ọ̀rẹ́ mi nìyẹn, yẹ kí n sọ fún ẹ pé o stupid ni. Yeah, but máa sọ fún ẹ pé o stupid because you sounded stupid just now. Ìwọ tó bá ṣe pé o stupid ni, ṣé wàá wà níwájú mi, wàá máa sọ̀rọ̀ girlfriend mi ṣàkàṣàkà bẹ́ẹ̀ pé ọmọ kan ṣe gbá ó ṣàwó, ọmọ kan sanwó kan. Àníwọ̀ báwo ló yọ ẹ lẹ o? Yeah, ìwọ gan lọ bá stupid torí ìwọ ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Wọ́n sọ pé olóṣó ṣe kinní kan padà. Ah, no, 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 you disappoint me. But let me tell you, you two, ẹ̀ẹ̀mejì kẹ́ máa gbọ́ mi, tẹ́ bá létí kẹ́ fi máa gbọ́ mi. Ṣé rí Lámì, choice mi ni. Yes, kò tí bá dé decide ni máa ṣe. I love her and she's my girl. Lami is my girlfriend. Okay? Choice mi ni. Kò tó wù mí nìyẹn. Òun dẹ̀ ni máa fẹ́. So àti wọ́ mi ò bá yín choose girlfriend. Kẹ́ jọ kẹ́ má bá mi choose girlfriend. Because you two sound like you're jealous of me right now. Yes. And this has to stop. Okay? Just go. Yeah, you heard me. You heard me. Yes, please. Please. Àṣé lóòótọ́ làwọn ọ̀rẹ́ mi sọ pé tó bá kó gold sọ́run ẹlẹ́dẹ̀, ó máa padà wọ ẹ̀rọ̀fọ̀ ni. So you won't tell me you have any self-control, nothing, no, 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 no self-control at all. No fi lọ gbọ́ gate man mi. How? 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 So, òde ni kankan tó máa wù ẹ́, look at me. Kò sí anybody tó wù ẹ́. Yàtọ̀ sí gate man mi.
Baby, I'm sorry.
Dirty. You irritate me at this point.
I swear, something just came over me. I know I am not worthy to be your girlfriend. Ó dàbí pé mo ti fẹsẹ̀ kọ níbì kan. Mo ti forí gbé nǹkan tí kì í ṣe tèmi. Ìfẹ́, I swear this is not me.
Then this is who? Who is this? What are you saying now? What are you saying?
Baby, o dẹ̀ fojú sínú kò wọ ọ̀rọ̀ yìí. This is not me. Something just came over me. I swear. I need your help now. Please, Ìfẹ́, please. Help me, please. Ọkọ mi jọ̀ọ́, ọkọ mi jọ̀ọ́. Ọkọ mi jọ̀ọ́, please. I need your help. Please, please. Nǹkan tó ṣe mí ò kì í ṣojú lásán ọmọ ọkọ mi jọ̀ọ́. Please, please, Ìfẹ́, please.
I'm coming.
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 In the rain.
In the sun.
Downstairs.
Upstairs.
In the car. In the post. Security post ní jẹ́ in the post máa sọ pé in the post, wọ́n sọ pé in the security.
Jọ ibo ló ti máa ráyè gbọ́ gbogbo orin yìí?
Understand.
Dákun, àwọn ò ní nǹkan méjì tá a ń ṣe ju ká máa gbórin lọ. Àwọn security rédíò mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ṣé wo mọ̀ pé ńgbà gbogbo yín bá ti ṣe sí ajé lọ ńgbà mi, sọ mọ̀ pé ńgbà mi gbogbo bí táwa yìí mọ̀ ń dá tó jẹ́ pé ẹ ti lọ.
Yeah, that's true.
Ṣe èmi àwọn àdẹ́tílẹ̀ wọ́n máa gbó wọn jọ̀nù. Ẹ ò ṣe jàre.
Ah.
Ẹ ẹ ajá sáré ṣe sí ara mi ti dìde.
Ṣé sí kẹ?
Ara mi ti dìde.
No.
Wọn bọ.
Ó ti rẹ̀ mí bí mo ṣe wà, mo fẹ́ sùn.
Ó ṣe kí ni?
Ó rẹ̀ mí.
Ọlámídé.
Like, I'm tired.
Wọn bọ.
Ó ti rẹ̀ mí, mi ò lè ṣe anything mọ́ lálẹ́. I'm tired.
Táyàdì sọ̀sọ̀rù rẹ̀ rí. Lónà kò máa ní da fún ọmọ fẹ́ràn mi àbí kí ní pè dára.
Kí ló mean?
Ó ti lọ lókulónú kéèyàn lè lo ìwọ ó di pé ọmọ sọ pé I am tired, tó jẹ́ pé ìwọ lọmọ ń sọ fún mi pé olómi ní ọ̀rẹ́ èmi ni mo ń bẹ̀ ọ́, ìwọ lọ́wọ́ ń bẹ̀ mí nísìnyí.
Ó wá bẹ́ẹ̀ lálẹ́ yìí.
Ah, ó ti pàdé tó ju tiẹ̀ lọ́nu, kò sì ní dáa fọmọ ọkùnrin inú rẹ̀ jẹ̀ mọ́ ń bí mi.
Ah, jọ̀ọ́, má ṣe pé fọkọ mi, jọ̀ọ́, jọ̀ọ́, please, please, please.
Ọwọ́ mi kọ́ ló ti gbà ọ́ ni. Yóò ajá ṣe sí. Yà kọ́ ọ̀rá sí mísánárì ni.
Rárá, ah, sọ́nárì kọ́. A máa máa ṣe kí tó lọ, a máa ṣe ní ìdajì, ṣe bí mo rí bí mo ṣàfẹ́ sùn.
Tiẹ̀ lọ́wọ́ mọ́ lọ kankan. Táwọn ọ̀rẹ́ rẹ bá tiẹ̀ wá lọ mọ̀ pé ìyá yìí lọ sùn mọ́jú, bó láti sọ?
Mi understand. Báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀? Ṣé ìwọ fẹ́ lọ sọ fún wọn ni?
Wọn ò lè sọ fún wọn.
Ẹhẹ́n náà, ṣé lémi tó yẹ pé 5 o'clock, as early as possible, mo ti lọ.
Ọmọ ọtí, ọmọ ọtí lọmọ ẹ ọ̀yà dàkúnjá sáré sí kan Irọ́ ọ̀ lè sùn sẹ́ẹ̀.
Mo fẹ́ sùn.
Come and open this gate! Come and open this gate! Come and open this gate!
Pèrè wo ní kan géètì ń lò láago 2 òru ń lọ lù.
By this time.
Come and open this gate!
Ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ mi tó ṣe ń bọ̀ láti
Olóògùn pọ̀ ọ̀rẹ́ rẹ̀ wò ní bọ̀ láti club ní táìmù tó jẹ́ pé mò ń bá ọ sọ lọ́wọ́ kọ́ tí ẹ gbà.
Come and open this gate! Come and open this gate!
Mo ń bọ̀ ndé. Ọmọ mọ̀lẹ́jú lè.
Ah, Ọlọ́run ní jẹ́ ó lè kẹ̀.
Kò sí wàhálà.
Ó lè kẹ̀. Ṣáà máa rúgbọ́ pẹ̀lú àwọn àdá ìṣá, àwọn ìbọn wèrè tó ń kó kiri.
Àmọ́ sọ bẹ́ẹ̀. Ẹ wá, ẹ bá balẹ̀, àṣẹ nǹkan ṣe ni kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ wá o. Ẹni sùúrù o, wèrè ló lè sọkọ àbíkú o. Ẹnu sẹ́mi mọ́ wa o. Bẹ́ẹ̀ pógún bẹ́ẹ̀ pé gba bẹ́ẹ̀ bá pọ̀ wá ẹ̀ lè pé padà. Èmi mọ́ sọ bẹ́ẹ̀. Mo ń bọ̀, o lè ní ọ̀jẹ̀sẹ̀.
Má pariwo.
Sọ̀rọ̀ nǹkan tá a sọ.
Wo yọjú wo gate kó tó ṣílẹ̀kùn.
Now tell me, kí ni reason tó yẹ gbọ́ pa nǹkan gate látẹ̀kọ́ tó lẹ̀ sí gate?
Ẹ dákun, wọn mọ àwọn olè mo ṣe bí èmi wá ń gbáradì kí n tó lè bọ́ ta ni wọn mọ̀ pé yín ọlọ́pàá.
Ó gbáradì. Ó tún wá jáde, ó discover pa ọlọ́pàá nìyẹn. Ó tún wá yìnbọn sókè. Tó fẹ́ yìnbọn pa wá.
Ẹ̀yin náà ẹ̀ wọṣọ ọlọ́pàá, èmi ò rí police uniform jẹ ìkíní lọ́rùn yín. Èmi gbà yín tọ́jọ́ kẹ́mi ọmọ ọdẹ ọmọ bínú, ẹ mọ́ sá bínú torí ọlọ́, ẹ dákun.
I mean, look at this man.
Ah, astagafulai, astagafulai, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ gbọ́ àwọn bàbá o, gbogbo àwọn tí ń gbé bí kò sí olè kan láàrin wọn, olóṣó nìkan ni gbogbo wọn. Èmi nìkan táwọn ènìyàn rosco àárín wọn. Ọlọ́run ṣé bó ti wà yìí, mo lè pè wọ́n síta nísìn, ẹ mọ mú ètò bá wù yín bẹ́ẹ̀. Oríṣiríṣi ni èyí tí ń ṣèdí bòlòbòlò.
Keep short! Keep short! Ta ló bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ? Ah! Look at gbogbo iṣẹ́ balabala, kí ló ṣe é? Ṣé nǹkan tí mo bèrè lọ́wọ́ ẹ?
Ilé ìgbádùn níbẹ̀. Báwo bẹ́ẹ̀? Àlejò tèmi mọ̀ lélẹ̀.
Káì!
Ṣe jẹ́jẹ́ pẹ̀lú bọn o. Wọ́n ṣàkọ lójú bọn o. Ọmọ náà ẹ dákun, ẹ dákun, ẹ wo bí ọ̀gá ọlọ́pàá sẹ́ẹ̀rẹ́ lè àlejò mi lélẹ̀, ẹ mọ tẹ̀sí fún mi, ẹ dákun, ẹ mọ̀ jẹ́ káwọn ará rẹ̀ bá ẹjọ́ mọ̀ ọlọ́tì ẹ̀ wọ́n mọ̀.
Wọ́n ló máa kọ́ wá ṣe wa.
Má má má.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ bọ́ síbí.
Kí la ṣe? Kí lẹ ṣe wá? What is this now? Ẹ dẹ̀ ṣe move o, abeg o. Ẹ má tì wọ́n now.
I no dey like gun play o, abeg, I no dey like gun play.
Kí ló ṣẹlẹ̀ now? Kí ló ṣẹlẹ̀?
Hey, come here.
Ní sùúrù now lójú oorun.
Ẹ bá, hey, this way.
Kí ni? Ẹ dẹ̀ ṣe move, move, move. What is the problem?
I beg you. I beg you.
Kí ló ṣẹlẹ̀?
I beg.
Keep short.
Ẹ jọ̀ọ́, please, tá mo lè bá sọ̀rọ̀ nu gbogbo yín.
Ẹ ṣé o, àwọn náà ti yẹ kọ́ mọ̀ pa lé lórí nìyí o.
Now,
Dé.
Ẹ pariwo. Àwọn amúrọ̀bà àti wà látọjọ́ yìí. Ẹ̀yin lẹ́kí pọ́n síbẹ̀.
Ṣe rọ́kùnrin ẹ calm down jọ, sọ́rọ́kùnrin láàrin yín ni ẹ̀yin náà dẹ̀ ṣe no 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 no. Ẹ dẹ̀ ṣe ah, ṣe ẹ̀ ń jalè ni? Ah, ṣé olóṣó wá jẹ́ kí ni? Kí ló ṣẹlẹ̀? Ẹ mo need phone mi, bros, bá mi mú phone mi, mo fẹ́ pe commissioner of police.
Ẹ mọ̀ pé kí ní olóṣèlú yìí nísìnyí ẹ gbà ọ̀gá, ẹ mọ̀ pé kọmíṣánná ọ̀gá wọn tí mo wá yín wà ní kẹ́pẹ́ lẹ́fítánà kí ni náà ẹ rán létí orúkọ ọ̀gá yìí jọ.
Bẹ́ẹ̀ni sọ, ọ̀gá ọlọ́pàá ọmọ ló ń wá mi wá bí fẹ́ tó kàn máa wá ṣe kóbokòbo, ó ṣe pé wọ́n ó mọ orúkọ ẹ̀ kó o pè lórí fóònù, idiot.
Abeg, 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 I wan ask one question. Mama Jane, no vex o. Abeg, something dey happen wey my head wan scatter. Who be this? No be Lami be this? Na Lami na.
Gbé gbogbo ẹgbẹ́ òfò sọ̀hún, wọ́n ní pé wọ́n mú ọ lọ sí sẹ́ẹ̀lì iyùn ní kọ̀ọ̀kan. Ẹ̀rọ yìí tọ́ ló dé.
Ọ̀gá ọlọ́pàá, shut up jọ. Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question lọ́wọ́ yìí. Ṣé Lami ló kó yín wá síbí báyìí? Àbí inú yàrá wo ni Lami ti jáde? Because kò yé mi báyìí.
Wàhálà rẹ̀ pọ̀. Tá a bá dé láti sẹ́ẹ̀lì ẹ̀ mọ̀ yanjú yìí. Ẹ jẹ́ àlọ́ sẹ́ẹ̀lì nù.
Oye, kẹ́kẹ́ jẹ́kẹ́, come on. Tẹ́kọ̀ọ́ pariwo, ṣé ìbà ìjọjà ni? Can you imagine? So ọ̀dọ́ yìí làwọn armed robbers ta arrest ń kó bọ̀ sí àbí?
We no be armed robbers o.
Ṣé ìmọ̀ kankan
Come on, oya.
Now move.
Oya, move.
Move.
Daddy Lámìdé. Fóònù yín ring o.
Ta ló ń pè mí?
Ah, eléyìí ò gborúkọ wa o, nọ́mbà lásán ni.
Kí ló nítàn tún fẹ́ bẹ́ẹ̀?
Ẹ rọra o.
Hello. What? Ah, ah, ẹ jọ̀ọ́, báwo ló ṣe ṣẹlẹ̀? Station. Ẹ jọ̀ọ́, station wo ló ẹ ti ń sọ̀rọ̀? Ah, ah, police station wo ni? Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ok, ó ṣàwà, ó wà pẹ̀lú yín bẹ́ẹ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ màá jọ yín very soon, ẹ jọ̀ọ́. Ṣé kò ṣáà sí? Ok, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, Lámìdé.
Lámìdé wo?
Ah, Lámìdé títí wá, wọ́n ní wà station.
Kí ló ń ṣe mẹ́?
Ah, ìyẹn lèmi ò mọ̀.
Ṣó sọnù ni? Lámìdé mi.
Kọ́kọ́rọ́ mọ́tò mi wà.
Ṣé Lámìdé mi?
Ẹ Lámìdé, bó ní kí mọ́tò mi wà?
Yẹ!
Kí ni? Kí ló tún dé báyìí? Kí ló tún dé báyìí? Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n wú máa yìí. Ó ṣáà rí ìta tó ẹ́ ṣé wọ́n tún fẹ́ dá titi ẹ sílẹ̀ ni? Ah, nǹkan tó ṣẹlẹ̀ sọmọ, o mọ̀ bóyá òun ló wú arrest ọ̀ síbẹ̀ àbí òun ló arrest síbẹ̀. Ẹ́ o má ṣe bẹ́ẹ̀ yẹn, it's all right, gbogbo ẹ̀ máa wà, nǹkan máa wà okay. Tó fẹ́ fún rẹ̀ lápá tension ni. Pẹ̀lẹ́, take it easy, take it easy. Ọ̀dà, jẹ́ ká máa lọ sí hospital àbí ká tó lọ sí station. Mo ń bọ̀, mo ń bọ̀.
Báwo lẹ́yìn ṣe jẹ́ sí o?
Fiancé ẹ̀ ni mo jẹ́ sir.
Fiancé ẹ̀ lẹ jẹ́. Àwọn olè kan la mú.
Àwọn olè?
Bẹ́ẹ̀.
Ẹ mú àwọn olè?
Kò sí lára àwọn olè. Àwọn olè gangan ló wá jẹ́wọ́ wípé àwọn ń kóbọn pamọ́ sọ́dọ̀ àwọn aláṣẹ́wó kan. Àwọn boys wá dẹ̀ lọ raid wọn lóru àná. Nínú statement tiẹ̀ tó ṣe sílẹ̀, ó jẹ́ kó yé wa wípé ìgbàgbọ́ àwọn òbí òun ni wípé Kánò lòun wà láti bí oṣù 7 sẹ́yìn.
Kánò?
Bẹ́ẹ̀.
Kí ló ń ṣe ní Kánò?
Ó ń serve ní Kánò.
Serve ní Kánò. Ọlámi, corper ni ẹ?
Yes. Yes.
You're serving.
But àwọn ọlọ́pàá, àwọn máa ṣiṣẹ́ tiwa. Àti pé daddy ẹ̀, àwọn gan máa tó débí.
Mo wà confused. Just Lámì, ṣé lẹ́yìn ìgbà tí wọ́n raid ilé ọ̀dọ̀ ọmọ aláṣẹ́wó yẹn, wọ́n wá padà wá sí ilé mi tí wọ́n wà, Láti wá kó ìwọ mọ́ wọn ni. So, ó túmọ̀ sí pé ó tún padà lọ sílé àwọn màláṣẹ́wó. Ah! God.
I'm sorry.
Ah!
Sorry.
Àfìgbà tí wọ́n mọ obìnrin yìí, kò jẹ́ káwọn ọ̀rẹ́ mi jèrè ọ̀rọ̀ lára mi. I am disappointed at you. Officer, ẹ ṣé gan, ẹ ṣé, Ọlọ́run máa fún yín ṣe. I want to take my leave now.
Eh.
Yes, sir. Ẹ ṣé gan, sir.
Fẹ́ràn mi.
Okay.
Fẹ́ràn mi, please.
Yes. Officer!
Fẹ́ràn mi.
Ṣé yí pé gbogbo bó ṣe máa ń pè wá láti ibi tó ti lọ serve, pé ká send owó sí ẹ, ká dẹ̀ send owó ticket sí ẹ, ipò fẹ́ wá sílé. So igi mú wá bí ló wà lẹ́kọ̀ọ́ tó ti ṣaṣẹ́wó. Ó tún wá ṣe aṣẹ́wó ọ̀hún débi pé wọ́n tún wá mú ẹ lọ sí police station. Ọlámídé, kí ló kọlù ẹ? Èṣù wo ló wọnú ẹ? Ẹ́?
Àjọkẹ́, tó bá tiẹ̀ lẹ́ṣẹ̀ kan tí mo ṣẹ̀, ṣe bí wàá dáríjì mi ni. Ó tiẹ̀ wá rò wálé mi àti bàbá ẹ lórí ẹ pé kò lè jẹ́ èèyàn láyé.
Àbí?
Mo wà látà ṣe, mo bá ṣe ń ṣiṣẹ́ ká lè máa fún ẹ ní gbogbo nǹkan tó fẹ́. Wá fi service, wá fi yẹn bójú.
Mommy, Daddy, I'm sorry.
Sorry, sorry for what?
Kì í ṣe bí èmi náà.
Ṣebí àwa wá ni?
I don't know, something just came over me. I don't know. Èmi bí mo ṣe wà yìí. Tókùnrin kò bàbá mi lájọṣepọ̀ lójúmọ́, ara mi ò kí ń balẹ̀.
Ah.
Èmi fúnra mi kan mo máa lọ ń bá wọn. Èmi anybody, mo máa lọ ń bá wọn kó bá mi lájọṣepọ̀ ni.
Èmi kọ́, ó kọjá òye mi.
So, gbogbo pé o lọ sí camp, gbogbo pictures àti videos tó ń send sí wa ṣe.
No, no, no. Mo lọ káàpù lóòótọ́, mo lọ Kánò lóòótọ́. Àwọn ìgbà tí mo lóṣù kan ní Kánò, ọ̀rẹ́ mi Lọ́ra, ó invite mi wá sẹ́kọ̀ọ́ kí wọ́n bá wọn ṣe birthday.
Ẹhẹ́n. Now, ẹ jẹ́ kí n ṣe proper introduction. Olamide, meet àwọn ọ̀rẹ́ mi, àwọn pàdé mi. This is Betty and this is Rose.
Hi, Olamide. How are you? Àti expect ẹ látara bọ̀, àwa fẹ́ sáré rí èèyàn sálẹ̀. Okay? Have fun. See you soon, yeah? A ní pẹ́ ṣùgbọ́n have fun. Já lọ.
Ṣáà rọra, kí ni?
Babe, I'll see you later.
Ẹ mú kan bọ̀ o. Kí ló ń ṣe? Ọ̀dẹ̀ ni bèbí ìṣá. Alpha. Kí ni?
Laura. So, ká ní mo mọ̀ pé o ṣì ń live real life yìí ni, mo fi Ọlọ́run bá búra, mi ò ní wá. Kí ló dé tó fi choose láti máa gbé ní hotel of all places? Irú nǹkan báyìí ò pọ́n ilé now, Laura. This is not right.
The girl is good. Ṣó ti sọ̀rọ̀ tán? Àbúṣekù. Come on, why tó ṣe ń ṣe báyìí now? Like, okay, maybe o mọ̀ novice ni, jẹ́ kí n sọ fún ẹ. Ṣó mọ̀ pé hotel yìí, as in this hotel gangan ni pàrọ̀ wọ́n máa bá a ni. Ibẹ̀ ni pàrọ̀ gidi ti máa bá a na, this is where I make my money.
Wow.
Uh-huh.
Laura, so o ṣì ń ṣe iṣẹ́ aṣẹ́wó tó ń ṣe láti school. After tó ti promise mi kó máa change. Ìwọ ọmọ ẹ̀, o promise mi kó máa change. So o tàn mí wá láti odindi Kano wá síbí. Wow.
Ọ̀rọ̀ tó ń sọ ó ti fẹ́ máa pọ̀ jù. Gbogbo wa la mọ̀ pé kìkì ìwé ló rí ẹ̀ náà. Àti gbogbo wa la mọ̀ pé ó like ìwé gan-an, wọ iṣẹ́ tó rí wọn ẹ̀ nìyẹn. Bó ṣóré mi, orí tèmi dọ́ta náà. Ṣó fẹ́ kí ló máa jókòó, kí ló máa kàwé, àbí kí tún máa wọ kakí? Gbólógùn kí ló ṣẹlẹ̀ ṣógun láyé ni? Mi ráyè o. And jọ, ṣé mo ṣe mistake?
Ṣé mo ṣe mistake pé mo invite ẹ fún birthday party mi?
Ṣó wá mọ the funniest thing? Mi ò sọ fún mọ́mí àti dádì pé mo bọ̀ lẹ́kọ̀ọ́. Ká ní mo sọ fún ṣe bí mi máa tẹ̀ máa lọ lé àbí ojú mi ò ní máa rí rubbish tí mo.
Bọ́lẹ̀ ń bẹ̀, bọ́lẹ̀ ń bẹ̀, káì, stop ẹ̀. Kí jọ ṣé ẹranko làwa tá à ń gbé bí báyìí? Àti ṣé ajá làwa tá à ń gbé bí báyìí? Ah, kí ṣe ẹranko, èèyàn ni wà náà. And nǹkan tá à ń sọ is just 2 days. After 2 days then you waka.
Ibi wá jẹ́lé, ibi jẹ́lé, ṣé ibi jẹ́ ibi tó yẹ kọ́mọ gidi máa gbé?
I no like am, abeg, no spoil mood. How far, kí ló bá mi mú bọ̀? Ṣó mú kúlíkúlí wá àbò mú kílíṣe wá? Èwo ló ń tà ń bẹ̀?
Lẹ́yìn kí ló tún wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àti bí mo ti wọ òtẹ́ yẹn báyìí, mi kò fẹ́ padà lọ sí Kánò mọ́ ni. Mi fẹ́ padà lọ sí Kánò mọ́. Mo ṣe ṣe wà yìí. Kò sẹ́ni bọ̀dì tí mi lè alákòókò rí mi. Kò sí ẹni bọ̀dì tí mi lè alákòókò rí mi ooo. Ìgbà kan tí mo wọlé, lẹ́ni bọ̀dà Báyọ̀ wá sílẹ̀ tí mo fi sùn síbí. Òótọ́ ni bọ̀dà Báyọ̀ wá síbí. Èmi mo tọ́ bọ̀dà Báyọ̀ wá.
Kí ló ṣe fún?
Mo yẹ kó bá mi lájọṣe pa. Daddy, I'm sorry. Daddy, I'm sorry. Daddy, I'm sorry.
My sister, ṣé ẹ lè rántí ìgbà tẹ́ dé hotel yẹn? Ta lẹni aláàkọ́ tó kọ́ dẹnu ìfẹ́ kan yín? Ẹ pàdé end of the day, ọ̀rọ̀ yẹn wá di ìjà.
Ẹni tó di tó dẹnu fẹ́ kọ mí.
Ah, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir. Yes, sir.
Ẹ káàárọ̀ lẹ́jà rẹ̀. How are you?
Ẹ mú wa okay. Ẹ jọ̀ọ́, ibo ni pharmacy wà lára ǹdí bí báyìí?
Pharmacy à ó pọ̀. Bí ẹ bá ti ń bọ̀ gbogbo ọ̀nà bí tẹ́ gbàdé màtẹ́mọ̀ ẹ rí wọn ni tí wọ́n gbé gbogbo àwọn kinní èrè wọn ní tí wọ́n gbé síta tí wọ́n wọṣọ sí lọ́rùn báyìí. Bá bá jẹ́ pé sẹ́ẹ̀tì lẹ fẹ́ ra àwọn ẹ rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ ra ṣòkòtò oríṣiríṣi, gbogbo pharmacy ti ń bẹ́ẹ̀ bí òun ni wọ́n ń tà.
Pharmacy níbi tí wọ́n ti ń ta oògùn, oògùn, oògùn.
Ah, ẹ má bínú, mo mọ̀ pé oògùn lẹ fẹ́ sọ, ẹ má bínú. Ìyún náà wà Yasidi, ah, Yasidi ti dé ta báyìí náà. Irú àgbo irú èwo lẹ fẹ́? Ṣé ti jẹ̀dí ni àbí ti?
Àgbo kọ́, oògùn bíi bíi paracetamol, àwọn Panadol.
Oògùn ìbílẹ̀ bí òkà. Ọ̀ kẹ́míìsì.
Chemist, yes.
Ẹ sọ ẹ ní kẹ́míìsì, kẹ́míìsì ọ̀yà àgẹ̀lẹ̀ wa ń sọ̀sọ̀ wà ń dá ìfà tiẹ̀ lóríṣiríṣi lẹ̀ wà ń fún léèbù oríṣi.
Ẹ má bínú.
Kẹ́míìsì náà wà.
Okay.
Bẹ́ẹ̀ bá ti ń lọ nísìn, ẹ bá ti yà sọ́nà sàlẹ̀ ń bẹ̀ wọ́n.
Okay.
Ẹ lápá òsì.
Okay.
Ẹ right hand, apá òsì báyìí. Ẹ rí.
Okay.
Ẹ bá ti lọ síwájú, ẹ tún rí ní apá ọ̀tún yín ní left báyìí. Ẹ tún rí ìyànà kan. Ẹ wá rí ibì kan báyìí tí wọ́n kó àwọn pàǹtí sí báyìí, tí wèrè kan wà níbẹ̀ tí ń fọmọ lọ́yàn báyìí. Lẹ́gbẹ̀ẹ́ ibi tí wèrè ti ń fọmọ lọ́yàn, ẹ ti rí ṣọ́ọ̀bù kékeré báyìí. Rúùtù ló wà níbẹ̀ òun níta.
Tí má ṣáà ti lọ straight, kí n yà báyìí, kí n wá yà báyìí.
Ah, ẹ ti gbà, ẹ wá rí wèrè tí ń fọmọ lọ́yàn.
Oògùn ni mo ní mo fẹ́ rà mí ní kẹjú ọ̀nà.
Ẹ wá, mo sì ṣe ti mọ rẹ̀ báwọn.
Mo ti mọ
Ẹ wá, ẹ wá, àbí ń lọ bá yín rà?
No, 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 ẹ má
Ẹ tún wá, ah, àdúgbò ìmọ̀lẹ́, ẹ wá kí n júwe fún yín dáadáa o. Ẹ má bínú, ẹ dákun, mo fẹ́ béèrè nǹkan kan. Ẹ jọ̀ọ́, ṣé ẹ wá wòyàn ní àbí ẹ náà wá lọ́ọ̀gì àbí ẹ fẹ́ mọ gbé bí àbí bó lọ ti jẹ́ gangan?
Ṣé kò sí tẹ́ ń béèrè sir?
No, no, kò sí iṣẹ́ mọ́ pa àtijọ́ wà náà ni káàtijọ́ máa bára wa, káwọn bára wa interact náà ni mo ṣe rò pé kinní àti pé bẹ́ẹ̀ ti wọlé lánàá, kí n mọ́ parọ́, kí n mọ́ ṣèké, bẹ́ẹ̀ ti wọlé báyìí tí mò ń wò yín lọ tẹ́ fa báàgì nǹkan ò pẹ́ wà. Ẹni tí mò ń wò yìí ṣé èsì ẹni tí wọ́n sọ fún mi wípé ìyàwó mi ní ọ̀fẹ́sẹ̀ ara ẹ̀rìn wà bá mi, ṣé òun kọ́ ló dé yìí? Torí bẹ́ẹ̀ ti ń lọ bí mo ti ń wò yín, ẹgbẹ́ ni tó lè jẹ́ ìyàwó mi gangan. Wọ́n rò pé ah, sẹ́ni bí mo ti wà yìí níbí, ẹ fọkàn balẹ̀, èmi lọ́lọ́run gbé gbogbo bí ilé lọ́wọ́, èmi ní CSO kò ẹ̀mí gbogbo àwọn tí ń bẹ ń bì ọwọ́ mi ní ń bẹ, wọ́n tọ́jú yín dáadáa. Bó bá sì wà jẹ́ pé ẹ ò fẹ́ ká fẹ́ra délédélé báyìí, ká kàn mọ́ jíra wa jẹ náà ni àìdé o, ẹrù ń bẹ́ sálẹ̀ o.
Ẹ bá ń gbọ́ ọkùnrin kúkúrú bíi ikú.
Hey God. Ẹ dúró, ẹ dúró. Ṣé ẹ ti sick tẹ́lẹ̀ kẹ́ tó wá ṣiṣẹ́ ń bí ni?
Of course, yes. Mo sick.
Oh.
Torí báǹkì mo ti ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Oh.
Wọ́n wá ní pé wọ́n jówó kan lọ, owó ń pọ̀. Ṣọ́ọ̀kì ṣe mú mi báyìí. Ó wọnú ọpọlọ ni. Wọ́n gbé mi lọ ibì kan. Nígbà tí wọ́n wá padà dé, tára mi ti yá. Wọ́n wá fi mí síbi iṣẹ́ padà. Wọ́n wá ní wọ́n bá ti ń débi iṣẹ́ lára rọ́bà mi ṣe mo tún mọ́ ń jẹ báyìí, mo mọ́ ń jẹ báyìí. Wọ́n ní ara mi ò tí.
Ah.
Wọ́n sàlẹ̀ mi bẹ̀. Wọ́n ti wá, Ọlọ́run ti wá ṣe bí ìfẹ́ mi báyìí.
Ara yín ò tí yá, ẹ tí gbádùn rárá àti rárá bẹ ṣe wà, orí ẹ ti sick.
Kàn fi ẹ̀jẹ̀ rẹ kí ní sí ọ ẹ.
Ah. Ẹ ń ṣe èrè ni. Are you mad or something?
Sẹ́yìn mi ọ̀bọ̀lẹ̀ yẹn.
Ìbí torí mi ṣé mo jọ aláṣẹ́wó lójú ẹ? Àbí torí pé o ti rí mi lóòótọ́ ló jẹ́ kó máa fi lọ́kú lọ́lọ́ orí ẹ̀ ti yí ni. Èmi wà bá mi o. Irú ẹ̀sẹ̀ mi.
Èmi kọ́, ó kọjá
Ẹ̀yin olóṣì jàtijàti. Tẹ́ bá tún sọ ẹni tí mo fún yín nígbà tí orí yín ti dàrú. Olóṣì.
Ta ni mo ṣẹ̀ o?
Wọ́n ṣe o. Èmi lọ́mọ ẹ̀ nírú ẹ̀ sí mi. Kí ló ń sọ wọn? Kò béèrè mi lọ́wọ́ àwọn tó wá bá nìyí. Èmi ọwọ́ agbá lẹ́nu ọwọ́ nírú mi sì wọ̀. Ohun tá a ní kọ́ rárá ṣe yes tó ṣe no. Ọ padà ṣe yes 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 yes. Inú rẹ̀ ọdún. Mọ́ bọ́ dé mọ́. Ẹni tó ní ó ṣe tó tó lóye làbọ̀n ṣe tó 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 wọ́ọ̀rì. Mọ́ ń bọ̀.
Gbogbo ìgbà. Yeah.
Ká má parọ́, yóò máa lọ sí mi ní sí. Wọ́n sì mi ní ìmọ̀ tó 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 gbọ́. Lámi àbí lámi lámi ló kọ rẹ ni wo ẹ ṣe
Stop now. Mo ti sọ fún ẹ kó yé pè mí ní Lámilámi. Which one is Lámilámi? Kòkòrò ló ń jẹ́ Lámilámi now.
ẹ wọ́n lọ bá kòkòrò jó ń kọ̀.
My name is Lami. Sọ pé Lami, Lami.
Lámi lámi ọmọ ti gbà àyíwò ni. I got it.
Ah! Ó yá, if you tó bá ti lè sọ yẹn, sọ pé Ọlámídé. Ọlámídé tún kọ́ ò lè sọ Ọlámídé.
Yàn tó bá jẹ́ yàn ni yàn dáa. Ìyún ọjà sí mi lẹ́nu. Tó bá wù mí gan mo lè sọ tiẹ̀ wọ́n mọ̀ pé wọ́n bá dùn. Ẹ̀dá Ọlámídé.
Ìwọ ló tiẹ̀ mọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí tún ni? Kí ló ṣẹlẹ̀? Kí ni kí ni? Ọmọ lọ síbi orí ọkìnrin mi, kí ló ṣẹlẹ̀?
Kí ló rọrùn jẹ́ ká ṣe òkú sí mi ojú.
Kí ló tún dé? Mọ ẹgbàá ní ẹ̀làjẹ̀ ẹyọ kan bò kí ló mean ẹyọ kan after two twice.
Wá ní kí ni? Just two, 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 two o, two. Ah ah, ó ti yan lé gan o.
Ọ dákun.
Ó ti yan lé gan o. Ah ah.
Ọ dákun dákun dákun, wọ́n sọ nǹkan kan fún ọkọ.
Ẹ̀yin, ó yá, jẹ́ ká ṣe òkú.
Ó dà gbọ́ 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 gbọ́, wọ́n ti gbọ́. Àmọ́ sọ̀rọ̀ tí kò sí yàn kankan géètì. Iṣẹ́ mi ò tí ì ríṣẹ́ síbò mi. Sọ mọ̀ báwọn èèyàn bá dé géètì nísìn tí wọ́n bá mi ń bẹ̀ yóò rí bákan. Bàbá ló lé òní wọlé bó lè bá wọlé tọ́lọ káwọn tó kù mọ̀. Sọ mọ̀ pé mi ní mọ̀ ṣe registration fún gbogbo ẹ̀. Mo sì lè ṣe registration fún pé àwọn èèyàn wá káyọ̀.
Ah! Ó ti gbọ́. Ah!
Kan dákun, tèmi nìkan ni owó bá jẹ́ yun.
Tí ẹnìkan ló máa ń yí ẹ. Ẹnìkan ló máa ń yí ẹ.
Èmi lọ pòṣe sí wọn àbí irun náà dà.
Hallelujah. Thank you, Jesus. Hallelujah. Hallelujah. Mommy, Daddy,
Sir.
Alàgbà.
ṣé ẹni tá à ń sọ yìí, òun ló fi ajá ṣiṣẹ́ burúkú sí ara Ọlámídé.
Mo dáhùn. Mo dáhùn.
Dúró ná, ọmọkùnrin tó ń sọ yìí, níbo ló wà, níbo la ti lè rí?
Daddy,
Sọ̀rọ̀.
òun ní CSO hotel tí mo sọ fún yín, òun ní security tó wà ń bẹ̀.
Ó dáa, wo, ó ti yé mi. Ẹ wo, màá make sure yìí pé mo sin ọmọkùnrin yẹn dé bèbè ẹ̀wọ̀n báyìí kí n tó padà. Kò lè lọ scot free.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
Èmi ni mo sọ bẹ́ẹ̀, kò lè lọ scot free. Báyìí kí n tó padà.
Ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Dandan nìyẹn, ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Ó máa ṣẹ̀wọ̀n ni.
Báwo ni èèyàn ṣe wicked báyìí, pásítọ̀?
Daddy, ẹ ò mọ́mì, ẹ ká mú ọ̀rọ̀ ọmọkùnrin yẹn sí apá kan, ká fèsì Sister Ọlámídé. Wọ́n máa ní láti wá sí church fún odidi ọjọ́ 7 láti fún àwẹ̀ àti àdúrà.
Ó ti yá. Ó ti yá, kí la tún dúró dè?
Kò sí nǹkan tá à ń dúró de.
Tẹ́ bá ní ká bẹ̀rẹ̀ lọ́la, a máa bẹ̀rẹ̀ ni. Ó ti yá.
Nǹkan kékeré tẹ̀ nìyẹn. But ọmọkùnrin yìí kò lè lọ gbé o, kò ní mú eléyìí jẹ.
Èmi kọ́,
Ìṣòro ayé mi ti bọ́ sódò.
kò yé mi.
Ẹkún sí ayé mi ti bómi sàn lọ.
Èmi kọ́,
Ṣáká ṣáká lára mi díẹ̀.
ó kọjá òye mi.
Ṣáká ṣáká.
Ṣáká lára mi díẹ̀.
Ta ni mo ṣe o
Ìṣòro ayé mi ti bọ́. Ó bọ́ lára mi alẹ̀ mọ́ o.
tó fohùn ìtìjú sí mi lára?
Ó bọ́ lára mi alẹ̀ mọ́ ẹ o. Ó bọ́ lára mi alẹ̀ mọ́ ẹ o. Ẹ wá ara wèrè o.
Èmi kọ́, ó kọjá òye mi.
Ìṣòro ayé mi ti bọ́ sódò.
Ohun tí mo ṣe tó gbomi jẹ́ lójú mi ní gbogbo ìgbà.
Ẹkún òṣè ayé mi ti bómi sàn lọ. Ìṣòro ayé mi ti bọ́ sódò.
Yeah.
Ẹkún òṣè ayé mi ti bómi sàn lọ.
Ohun tí mo ṣe tó bànú mi jẹ́.
Wèrè ó gbá yẹn pẹ́ dúró. Nǹkan sí ọ, you are mad. Ẹgbẹ́ ta ló ya wèrè?
Ìwọ nìkan ló yẹ bá mi lọ́rùn.
Ọlọ́run yọ yín. Ìṣòro ayé mi ti bọ́ sódò sẹ́.
Ìwọ nìkan ló mọ̀.
Alẹ́ kò sí ayé mi ti bómi sàn lọ.
Jọ̀wọ́ wá kó mi yọ.
Mo wá ní bó bọ́ lára mi alẹ̀ mọ́ ẹ o.
Torí wípé èmi kọ́
Bó bọ́ lára mi alẹ̀ mọ́ ẹ. Saka lára mi yá sá. Tí ẹ rò pé nǹkan ṣe mí tẹ́lẹ̀ ni.
mẹ́ẹ̀mọ́ o.
Àsára mi yá. Ara mi yá ká ká ara mi yá.
Èmi kọ́,
Who wants security? I'm a security man for this angle on us.
ó kọjá òye mi.
Ẹ jọ̀ọ́, láti àsìkò táwa ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbé mọ́tò kọjá níbí mọ́. Security situation.
Ayé bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ mọ́ ta mí.
Fúnra mi pẹ́ lẹ́nu. Ìṣòro ayé mi ti bọ́ sódò.
Ayé bẹ́ẹ̀ bá dòdò ẹ má ṣe gbé mi lọ.
Ẹkún sí ayé mi ti bó mi sàn lọ. Ẹni tí ó bá kọjá ní yóò sanwó. Yóò sanwó.
Ẹ má báyé mi jẹ́.
Ò ṣe ní sanwó. Ẹgbọ́n ta ló ya wèrè?
Ẹ má bọ́jọ́ ọ̀la mi jẹ́.
Ẹgbọ́n ṣe rí wèrè rí? Ṣé ẹ mọ wèrè?
Torí pé kò yé mi náà.
Okay, I will show you crazy. Wọ́n fi wèrè hàn yín.
Ó kọjá òye.
Fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run àwọn Ọlọ́run nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún òun nìkan tí ń ṣe iṣẹ́ ìyanu ńlá nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún ẹni tí.
Ẹ kúlẹ̀ o.
Àwọn ni welcome.
Ẹlẹ́kọ̀ọ́ bàbá, wọlé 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 sílẹ̀. You're shocked, àbí? Ó ti ń pè mí tipẹ́, gbogbo ìgbà tó wà church yẹn ń pè mí, mo ṣáà ní kó ní sùúrù tó máa fi ṣètò.
I'm sorry.
It's okay. It's okay. Okay, it's okay.
I'm so sorry.
All things have passed away. All things have become new. Okay? I miss you so much.
I miss you too. I miss you.
It's okay. It's okay. It's okay. It's fine. It's fine. Mommy, thank you, ma.
Bàbá mi, Olúwa ló lọ́pẹ́.
Thank you.
Ìwọ náà ṣètò pọ́n mi lé tí mo bá ẹ sọ̀rọ̀ tó dẹ̀ gbọ́. Ó ṣe Ọlọ́run àpọ́n ilé. Ẹ jẹ́ kí èmi lọ drop bag mi kí n lè freshen up, kí n lè wá set table kí gbogbo wa lè jẹun.
Thank you, ma. Ẹ ṣé, ma.
All right. Please make yourself comfortable.
Okay.
Yeah, but be careful. Hmm? Hmm?
Thank you.
I miss you. I miss you.
I love you too.
Sorry.
It's okay.
I'm sorry.
It's okay.
Jọ̀wọ́ má lọ o,
It's okay.
má lọ o, jọ̀wọ́ má lọ o, dúró tì mí. Torí wípé lọ́jọ́ tó ti wọnú ayé mi, láyọ̀ ayérayé ti wá mi rí. Lọ́jọ́ tó ti wọnú ayé mi, nídùnnú Ti dé bá mi. Ìfẹ́ ti wánú ayé mi. Mo ti mọ̀ bó ti dùn tó. Má lọ o, jọ̀wọ́ má lọ. Yeah. Má lọ o, má ṣe ro tàlébù mi. Stay with me, fight with me. I don't wanna let you go. I wanna live with you. Mo ti mọ̀ bó ti dùn tó. Mo ti mọ̀ bó ti dùn tó. Má lọ o, má lọ, má lọ o, ìwọ ìfẹ́.